Ibi tí egbògi pín sí òní China. Oògùn magic, ibi tó pín sí òní India. Mo ti travel rárá, màá ti wà ní about 25 countries. Ọdún 10 ni mo lò ní China, mo lọ ọdún kan ní India. Ká ní 10% bí China ṣe gbé egbògi lárugẹ ní wọ́n gbé Nàìjíríà ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ egbògi, bíi 40% àwọn material tí mo lò máa ń import láti China. Mo wá pàdé Chinese kan ní Sheraton Hotel. Ó ní no, ó ní 99% kan tí mo rà ló wà Nàìjíríà bí. Ó ní Nàìjíríà ló ní egbògi jù. Ọlọ́pọ̀lọpọ̀ egbògi wa òun làwọn ń lò lọ́hùn. Kàmáfọ̀rọ̀ ògùn, ó ṣàfún mi ní àwọn idea orúkọ tó ń jẹ́ ń bí, báwọn àwọn ṣe ń ṣe tó di pé a ní dámọ̀ pé òun ni. Tá a bá máa rà lọ́wọ́, à ní dámọ̀ pé nǹkan tó wà níbí yìí ni.
Canada ni wọ́n ti wá báyìí. Bẹ́ẹ̀ ni bàtà wá kọ́ṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ rí wa náà ní ìgbé à ọ̀dọ̀ bàbá Aládò yẹn, wọ́n fẹ́ kọ́ṣẹ́ bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Inú ẹ̀ ń dùn lọ́jọ́ èní, àtẹ̀bí àtàrà àtọ̀gá àtàwa náà tàbẹ́ ìjókòó. Agbára Ọlọ́run tó máa bà ẹnu jẹ́ òní ṣẹlẹ̀ sí. Tó máa bà ẹnu jẹ́ kò ní ṣẹlẹ̀ sí. Bí ó ṣe ń yọ ayọ̀ lónìí, ayọ̀ náà àyíká gbogbo ọmọ bàbá ẹ̀, àyíká ọmọ ìyá ẹ̀, àyíká àwọn tí wọ́n ti kọ́ṣẹ́ gbòmìnira ń bì náà àtàwọn tó ń bọ̀ lẹ́yìn. Ilé tá a wá yìí ní agbára Ọlọ́run bá a ìbàjẹ́ kó sì wà láyé. Ilé ẹ̀ ló wà lọ́kàn, ohun bẹ́ẹ̀ kò ní pọ̀ sílé. Bàbá Aládò tó wá gba ìyọ̀ǹda lẹ́nu ẹ̀ náà lónìí ní agbára Ọlọ́run bá, orúkọ ẹ̀ tó jáde jákò lágbára Ọlọ́run bá, òkùnkùn ẹ̀ kò ní wọ̀. Òkùnkùn ẹni kò ní wọ̀ lágbára. Alùgbàyẹ. Alùgbàyẹ. Àtòun àtọmọ tó jọ kóra wọn pọ̀, tó jọ ń ṣe ní agbára Ọlọ́run bá wà ládàá ní dé bá. Gbogbo ọjọ́ tó náà bá ń jí báyìí, tó bá ń sùn báyìí, ọjọ́ ayọ̀ ló máa jẹ́. Tó wá ṣe fún ẹ lónìí náà ní agbára Ọlọ́run kò ní jáṣe wọn fún wọn. Àwọn bàbá bàbá tó jókòó lágbára Ọlọ́run bá, àbámọ̀ àwà síbi tí bàbá Aládò pè wá sí, ohun bẹ́ẹ̀ kò ní pọ̀ lẹ́nu ẹni. Àbámọ̀ gbogbo ìtókù kò ṣe kó máa pè wá, ohun bẹ́ẹ̀ ló máa pọ̀ sí wa. Arábìnrin, Ọlọ́run á dúró tì, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ní ẹ̀kọ́ ńgbà tá a wà ní pásọ̀, alàgbà kan ṣe sọ fún ẹ, wọ́n bẹ́ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan. Bàbá kò lọ, ẹ jẹ́ kó mọ̀ pé èèyàn kì í fi ibi tó bá ti kọ́ṣẹ́, èèyàn kì í fi bẹ̀ sílẹ̀. Mo dẹ̀ rí gẹ́gẹ́ bí wípé láti gbà tá a ti dé bí ẹ̀rín ìdùnnú òun ló wà ló gba ọkàn ẹ lọ. Tọ́ba ẹgbẹ́ ò bá ṣe ṣekúṣe ń bí ojú ẹ máa kò ní kọ́tà tẹ̀sí àmàṣe kúṣe kúrò ní ọ̀gá ẹ náà. Ọjọ́ wo kọ́tà tẹ̀sí tó máa ṣe ọ̀gá ẹ náà ń dunnú títí kan gbogbo àwọn èèyàn wa yìí. Tó gbogbo ẹ bá ti sọ̀rọ̀ ẹ láì dáa lójú gbogbo àwọn tó jókòó yìí, kò lè rí bẹ́ẹ̀. Agbára Ọlọ́run ọba, tó máa mú ẹ tó ní débì mọ́ kò ní ṣẹlẹ̀ sí. Tó máa mú ẹ tọ́gá ẹ máa pè ní ìṣẹ́jú kan tó ní débẹ̀ ní ìṣẹ́jú méjì pápápá, wàhálà kò dẹ̀ kò ní dé báyìí. Ibi ó ṣe máa kúrò bí lónìí, èrè tó ń bẹ ń bí ò ní mú kúrò. Èrè tó wà níbi tó ń lọ àti tiẹ̀ gangan, wọn ò ní gbà lẹ́sẹ̀. Torí inú ọ̀gá ẹ, mo ní ìgbàgbọ́ pé inú ọ̀gá ẹ máa dùn ní wípé ọmọ yìí ọmọ dáadáa ni, kó náà kó máa gbọ́ ẹ sí dáadáa. Níta bá ṣe lónìí, ọ̀rọ̀ tó ló bá gbàlá, ìtàn rí lọ ló bá ló wá máa kọ́ lẹ̀. Ẹ̀yin bàbá, bó bá ṣe dé láyọ̀ náà máa padà sí lọ láyọ̀ àlàáfíà. Tá a wá ṣe ń bí lẹ́nu kò ní jẹ́ òpin, kò ní jẹ́ òpin inú ẹ̀yin oníṣègùn. Lágbára Ọlọ́run bá, inú wa máa ń dùn. Tá a bá ń gbọ́ orúkọ yìí, tá a bá ń gbọ́, inú wa máa ń dùn. Títí kan ní rédíò, títí kan ní gbogbo ẹ̀, inú wa máa ń dùn. Nítorí kò sígbà kan tẹ́ ẹ wá sí palace tí àìmọye àwọn èèyàn ló máa wá bá, ṣé nǹkan táwọn arábìnrin ṣe ó dáa, ṣé kò sí lọ́nà tó ń ṣe ẹ̀kọ́ já lọ tẹ́ ẹ bá lò, bó bá ṣe pè é wá wí fún wa, ṣùgbọ́n àwa náà ń lọ rà. Báwo tẹ́ ẹ wá síbẹ̀ wá rà mú rọ́mọ ya lọ ra nǹkan báyìí wá. Dáadáa tẹ́ ẹ ṣe náà lágbára lọ, dáadáa náà kò ní padà lẹ́yìn o. Inú yẹn á dùn, ayọ̀ yẹn á kún, wàhálà dààmú ní dé Ẹ̀yin bàbá ṣe bá wa, ṣe bá wa. Ta ló máa gbà wá?
Mama, ẹ fọwọ́ tọ́, ẹ fọwọ́ yín. Ẹ bá lè mú, ẹ fi ọwọ́ yín ẹ fi kọ́nu ẹ̀ hẹ́n. Ẹ fi ọwọ́ yín same thing. Ẹ fi tẹ kó bá wẹ̀ jẹ́.
Kò bá wẹ̀ jẹ́. Èyí ò ṣe ṣó ṣe.
Bẹ́ẹ̀ ni màmá.
Wọ́n ní mo fún bàbá mi lọ.
Àdàtọ̀, àdàtọ̀, àdàtọ̀.
Lóbìnrin bá wọ̀, kọ́ máa ní bàbá wa.
Bàbá, Àdàtọ̀ kọ́ ló. Ó, àdúpẹ́ fọlọ́, bàbá, a máa rí bá. Wọ́n gbé lọ. Ẹgbẹ́ fún wọn, fún wọn. Wọ́n mú.
Fọ́tò bẹ̀rẹ̀ àjà jọ.
Ní ọ̀yí báyìí. Àfíìsì wọn báyìí.
Ní wọn bá ẹ bá ẹ bá.
Ẹsìn, afẹ́fẹ́ fẹ́ ṣàwọn.
Wọ́n ti yà mí, wọ́n ti yà mí.
Ẹ jẹ́ ọkọ yìí.
Ilé ti kú. Ìyàwó bí 25 mo fi ṣàwọn yìí. Ilé òkú mọ́ ni wọ́n wà. Ilé òkú mọ́ ni. Ẹ jẹ́ wọ́n mi yà wọ́n. Oníkọ́ tó yà máa yà yà. Àbí bí pòfẹ́sọ̀.
Prof gan ya lé.
PhD gidi lélẹ́yìn.
Ilé nǹkan ò lè.
Ẹ ṣeun sà. Ẹ wo bí.
Wọ́n yà kọ́ lọ́wọ́ ọ̀gá. Ẹ dúró kọ́ báyìí.
Tí èèyàn bá dẹ̀ wá kọ́ṣẹ́ kan, a gbọ́dọ̀ mọ bó ṣe ṣe kí ni, bó ṣe dáńgájíá ní tó bá dé ta, wọ́n ní ta lọ̀gá ẹ̀. Àwọn ọ̀gá ti wá àwọn rèé, a fi wọ́n yangàn, tá bá dé ta, a dẹ̀ dúpẹ́ fọlọ́pàá àdójú tì wọ́n, ẹ̀ náà dójú tọ̀gá. Madam, wọ́n á ewé 30 lẹ máa fi wọ̀n wá lẹ́nu. Èyí kọ̀ọ̀kan dẹ̀ rèé tẹ́ bá ti wá mọ̀, 20,000 ọ̀nà ká yìí ṣe. Ṣé ká gbọ́ àwọn ẹ̀dá gbọ́ àwọn? Ẹni, ó ti tẹ́ yín lọ́rùn, ó ti ya. Ẹ jọ kí wọ́n kó ìtàn mọ̀. Ẹ dìde kẹ́ bá bàbá sọ̀rọ̀.
Fẹ̀yìn ṣòwò.
Ẹni?
Fẹ̀yìn ṣòwò.
Ah, ẹ ti ṣì.
Fẹ̀yìn bí ṣòwò.
Ẹni?
Fẹ̀yìn bí ṣòwò.
Mi gbọ́.
Ẹni olóbe pẹ̀lú fẹ̀yìn bí ṣòwò.
Ẹ̀rọ ẹni sọ máa gbọ́. Ẹni ọba ẹni sọ. Ọkọ yóò sì bí wọn. Ọkọ yìí dà. Ah. Ilẹ̀ Ẹ́?
Fẹ̀yìn bí ṣòwò. Fẹ̀yìn bí
Bóyá èdè Ìjẹ̀bú náà fi ń pè é, ṣé èdè Ìjẹ̀bú lẹ̀ ń lò àbí èdè Abẹ́òkúta?
Ìjẹ̀bú ni ló máa ń wọnú ara wọn.
Ṣé Ìjẹ̀bú wa ni kó sọ̀rọ̀? Ẹ wá ìrìn mi. Ẹ gbàrọ̀ wa. Ẹ sọ ohun kan ló sẹ́rù bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ kí ẹ wà. Ẹ kí ẹ wà.
Ewé ìbàdí.
Mi gbọ́. 10,000 ẹgbẹ̀rún owó.
Ó sì ń wọ lọ́wọ́ ni.
Wọ́n ti ó dà.
Ẹ jẹ́ kó wò dáadáa. Ẹ jọ.
Ìṣẹ́jú kan. Wọ́n kí fọkà sí ilé ìṣẹ́ ọ̀pá Ìjẹ̀bú. Ẹni? Ọ̀, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Hello.
Ẹni mama, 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 báwo ló ṣe rí lára yín? Báwo ló ṣe rí? Ẹni, ẹ jẹ́ mọ̀nà lórí kiri. Ẹ wo bí, ẹ jọ, ẹ má wọ̀ yìí. Ẹ wo bí, ẹ má wọ̀ yìí. Ẹ jọ, ẹ máa gbọ́, ẹ jọ tó lọ, àwọn ẹni bá sọ̀rọ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí, ẹ wo bí, ẹ lọ bá ọlọ́kọ̀ àṣẹ fún ọkùnrin kan. Irú ẹ̀ máa kọ́ bàbá lẹ́, ẹ lè kílẹ̀ pé mà.
Ewé ọgbọ́n.
Ọgbọ́n ọgbọ́n, ìgbà àgbà o, èyí àwí ọgbọ́n àgbà. Pé kí lè mọ̀? Mi gbọ́. Ẹ wo ẹgbẹ́ bàbá ló ń gbé. Mi gbọ́. Mi gbọ́. Ilé ẹ̀kọ́ mọ̀nà. Ọmọ ọ̀pẹ́ ẹ̀
Ewé àtò.
Mi gbọ́.
Ewé àtò.
Kò dá o. Ewé kí lẹ pè?
Ewé àtò.
Ewé àtò. Ayé yá tó. Ẹ jókòó. Ṣẹ́rí ìpele tó pọ̀ báyìí, mo fẹ́ pe àwọn bàbá wa tó. Bí ẹbí kí tó pè wọ́n náà. Madam, ẹ dé lẹ́ẹ̀kan sí ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ júwe ògùn kan fún wa. Tẹ mọ̀ dájúdájú. Tẹ́kútẹ́ wa dé báyìí tó bá ṣe fún, ó dẹ̀ máa ní ìwòsàn. A fẹ́ kẹ́ ẹ júwe fún wa. Ẹ sọ tó fi ń ṣe, ẹ sọ bó ṣe ń ṣe.
Ok, bóyá màá mú lára àwọn ìta.
Ẹ gbà.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ewé.
Ẹ sọ̀rọ̀ sí mákẹ́ mọ̀.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ewé ọgbọ́n.
Ẹ má wọ̀, mo ti níyàwó báyìí kẹ́rù báyìí.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ewé ọgbọ́n.
Ok.
Ewé yìí jẹ́ ewé tí ó máa ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀.
Ok.
Bó ṣe wà lóhun nìkan, a lè dá lò. Tá bá gbó bó ṣe wà yìí, tá bá láǹfààní, a lè fi milk sí i. Tó bá dẹ̀ pé kò bá sáǹfààní milk, Malt.
Mama, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá sọ wọ́n pẹ́. Ẹ bá sọ wọ́n pẹ́.
Ẹni tó bá dàbí pé ẹ̀jẹ̀ kò tó láàrùn, ẹ jẹ́ kí wọ́n máa bá mi mu ewé ọgbọ́n yìí nìkan. Ẹni tí ó bá wá tún ní àǹfààní láti gbó, ewé ìjẹ́wé ta lè sá. Tá bá ti sá tán ká lọ̀, a lè powder ẹ̀. Tó bá pẹ́ tó ń lọ long distance, ó jẹun tó ṣe é gbé dání. A lè mú pẹ̀lú omi ká lò bíi tíì. A lè mú ká fi milk sí, a dẹ̀ lè mú ká fi malt sí. Tá bá tún wá fẹ́ gbé ewé ìlárugẹ, tá bá fẹ́ kí iṣẹ́ ewé yìí kó pé, àwọn ewé míì tó jẹ́ ewé ẹ̀jẹ̀ tún wá wà tá lè fi kún. Lára wọn náà ni ewé àmì mo máa rántí sí i.
Ṣé ẹni pé mi ṣe rí ẹ mọ tó ṣẹlẹ̀, ṣé ní mẹ́tọ̀ má jẹ̀ kú. Ṣé ní ẹ̀ lè wí ní mi láíláí? Ẹ jọ akẹ́kẹ̀ẹ́ dárúkọ ewé akọ márùn fún wa. Ewé abo márùn fún wa. Ewé tó jẹ́ akọ. Akọ ewé márùn.
Tẹ́yọ̀.
Ooo, ẹ fẹ́ kí n gbowó. Ẹ wo bí ẹ mọ tó ṣẹlẹ̀. Mo fún yín ní ìṣẹ́jú 2. Ẹ dárúkọ ewé akọ márùn. Akọ ni o. Akọ ewé márùn.
Àkókò. Igi, ewé igi ńlá.
Ewé méjì. A ní mi gbé gbé ẹ dá ọkùnrin ìṣẹ́jú mélòó?
Ewé igi ńlá, mo bá ẹ jẹ́.
Ń bọ̀ ní sọ́kọ́.
Ewé igi ńlá.
Ó di méjì.
Ewé ìpẹ̀ta.
Ẹni?
Ewé ìpẹ̀ta. Ewé
Méjì lẹ́yìn sọ.
Àkókò.
Àwọn kúkú lédè.
Wọ́n ní síbù kọ́.
Ẹ kọjọ́ àjọ sọ̀rọ̀ bàbá jọ. Arákùnrin ló sọ̀rọ̀ pé ẹ kọjú báyìí, ohun rẹ̀ máìkì.
Ewé àkókò.
Òyìnbí.
Egbò tẹ, egbò tẹyọ, egbò tẹyọ. But ewé ẹ̀ náà máa jẹ́ ewé tó jákọ. Tí ìsègbò yẹn ti jákọ, ewé náà máa jákọ.
Irọ́, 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 báwo?
Mo ti dárúkọ igi ńlá.
Ó di méjì.
Mo ti dárúkọ ewé rere.
Irọ́, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ má dàpọ̀.
Rere méjì ní rere, rere akọ wà, rere.
Ah, ọ̀gá mi o.
Ẹ pàtẹ́wọ́.
Ọkùnrin méjì. Madam, ẹ má jẹ́ stress ní ìjọba gbogbo. Lọ́gbọ́n àbísọ méjì tó kù. Ó ti pé. Ẹ má dákun, ẹ má jẹ́ tó kọjá nà yín. Kò já, ẹ má jẹ́ tó kọjá nà yín. Ìjọ táwa àwọn mọ́tò nígbà rẹ̀ kò ní. Wọ́n lọ tíjọ ẹ lọ. Abala. Madam, ẹ sọ agbo ewé fún wa márùn. Agbo ewé márùn. Agbo ewé márùn.
Ẹ bá fẹsẹ̀ rí wa.
Ewé tó dárúkọ yẹn akọ wà.
Agbo ewé ọ̀gá mi.
Ẹ tẹ̀síwájú, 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 tẹ̀síwájú.
Mo fẹ́ bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Àwọn ewé méjì wo ni ọdún papọ̀ mọ́ láti fi ṣòwò fún mi? Tó mọ̀ pé ewé méjì, ewé méjì a lè mú papọ̀ mọ́ àbí nǹkan báyìí, nǹkan báyìí, a gbọ́dọ̀ mú papọ̀. Tá bá mú papọ̀, ó máa ń fa àbìlú. Tá bá mú papọ̀, ó lè affect ọ̀dọ́ inú. Ṣé ẹ lè sọ ẹyọ kan méjì fún mi?
Mo mọ̀, wọ́n kọ́ mi generally pé ewé tí ó bá jẹ́ ewé akọ tàbí egbò akọ, a gbọ́dọ̀ wà careful in combining it because ó jẹ́ ewé tó sọ.
Àwọn bàbá òyìnbó lẹ̀ sọ, bàbá lẹ̀ bá sọ.
A gbọ́dọ̀, ewé tó bá jẹ́ ewé akọ, a gbọ́dọ̀ ṣọ́ra ṣe tá a bá ń lò. Tí yóò bá ní ìdálójú, ewé tí yóò fẹ́ papọ̀ mọ́, yóò gbọ́dọ̀ papọ̀ mọ́ ewé torí kóun fúnra rẹ̀ ó ti tó légbò, ó tó léwé.
Bàbá. Mo fẹ́.
Àkójọpọ̀ ẹ̀yin bàbá wa láti Ẹ̀gbáláké láti ààfin, àtẹ̀yin bàbá wa láti ilé ọgbó. Ẹ̀yin ọ̀gá wa, ìbà yín o. Ìbà ọkùnrin, ìbà obìnrin o. Àǹtí wa, láwọn ojú mi báyìí. Ìṣègùn ó ń ṣe ọjà títà tó máa sáré pé mo tajà báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mo ti rérè mi, mo ti gbà wọlé o. Ìfaradà, ìfaradà ó pọ̀ mbẹ́ o. Àti àwọn òyìnbó bá ń pè kíní kan ní continuity, má jẹ́ kó sú ẹ. Àwọn àsìkò kan wà ní tí challenges máa ń wà fún gbogbo iṣẹ́ ni. Wọ́n ní ẹni tó bá bá dé ògóńgó, òun la máa tó forí tì dópin, òun la máa yin o. Bọ́ àwọn bàbá tó wà ń kalẹ̀, òun bọ́n ṣe dàgbà tó bójú wọn ṣe ń dán. Kò ń ṣe pé ọkàn bẹ̀rẹ̀ ẹran ọdún kan sí kejì náà wọ́n fèrè báyìí o. Ojú wọn rí o. Bàbá wa tó dé fìlà blue lọ́hùn, bàbá ní ká béèrè lọ́wọ́ pé kí lójú yín rí, tó bá gbọ́ díẹ̀ wá sá padà ní pé ah, mi ṣe mọ́. Lẹ́yìn bàbá ẹwọ gíláàsì ojú wọn wọ́n dúró régé. Tí wọ́n bá sọ tí wọn náà, ẹ̀yà ajá. Àwọn bàbá wa nì. Àwọn bàbá wa. Àwọn bàbá wa. Ọ̀gá pátápátá. Àwọn láṣà wa ní tuwálè. Tuwálè fún bàbá wa. Iṣẹ́ ìṣègùn má tàn rẹ jẹ o. Nínú ilé ẹ̀kọ́ mo sọ̀rọ̀ kan kékeré kan fún ẹ. Mo ní òótọ́ ọ̀rọ̀ ni kò ṣe, ṣòótọ́ nídìí ẹ̀. Tó bá ti lè ṣòótọ́ ńbẹ̀, wàá break through. Ẹ̀mí tí mo wá wájú ẹ̀ yìí sì mo ti travel rárá, màá ti wà ní about 25 countries tí mo ti lọ lágbàáyé. Ọdún 10 ni mo lò ní China. Mo lọ ọdún kan ní India. Ọ̀pọ̀lọpọ̀ máa wò pé tán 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 rọ ibi tí egbògi pín sí òní China. Oògùn magic ibi tó pín sí òní India, kò papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n tó bá mú òótọ́ ọ̀rọ̀ mọ́ iṣẹ́ ẹ̀, ó máa dàbí ìgbà tó gun plane mọ́. Àwọn àgbàlagbà, ẹ foríjì mi o. Wọ́n ní olè tó bẹ́ sílé kì kí ẹ ṣe kẹ̀kan. Ibi tí ọba yẹn ti mú nǹkan, nǹkan máa ń kún bẹ́ẹ̀ ni o. You can't know it all. You got to report back to your boss. Mo ṣe wà yìí, mo sì máa ń pè wọ́n padà ní China, mo sì máa ń pè wọ́n padà ní Australia, mo sì máa ń pè wọ́n padà ní India lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá wá rú mi lójú, màá sábà bá bàbá wa yìí. Tàbí ọ̀gá yìí, màá bá wọn gbà. Ẹgbẹ́ bá tó máa ṣiṣẹ́ o. Ọ̀gá mi kan wà tó ń pè ní Aníyíkáyé nílùú Ẹ̀gbá yìí náà. Àwọn kọ̀ọ̀kan náà wà nílọrin. Nígbà tí mo padà sí Nàìjíríà, mo láti máa káàkiri, káàkiri, káàkiri. Mọ díẹ̀ ń bí, mọ díẹ̀ ń bí, mọ díẹ̀ ń bí, mọ díẹ̀ ń bí. Nítorí ká lè mọ báwo ni ti set up ilẹ̀ wa bí ṣe rí. Mo sọ fún èèyàn kan wípé ká ní 10% bí China ṣe gbé egbògi lárugẹ ní wọ́n gbé Nàìjíríà ni, ọbẹ̀ lára máa wà náà ìwà táwọn ṣe egbògi. Ṣùgbọ́n wọn ò gbé lárugẹ, wọ́n tún make it difficult. Ẹ wo process ká tó gba NAFDAC.
Ìyẹn gan lásán gan ó tún léèyàn di iṣẹ́ yìí. Ṣùgbọ́n tó bá ṣòótọ́, tí ò purọ́, tí ò tọ̀yàn jẹ, mo sọ kí nìkan fún ẹ, nǹkan tó o bá mọ̀, di wá sọ́dọ̀ ọ̀gá ẹ̀. Experience, báwo làwọn ṣe ṣe ń gbà yẹn, ọgbọ́n ni wọ́n dá. Túrú ojú ọmọ gidi, àwọn náà á ṣàlàyé fún ẹ pé báyìí, báyìí, báyìí ni wọ́n ṣe. Wọn ń ṣonírọ́ lẹ́kúrò wà yìí mú ká wà pẹ̀lú wọn o. Kékeré mi yìí, èmi ò ń parọ́. Wọ́n sọ pé mo wà too blunt. Ìyẹn ní it's true. Ó pẹ́ nǹkan ò tètè dáhùn bọ̀ nígbà tó ń sọ pé òun dé. Even connection abroad ni mo ìkọ́rọ̀. Ó máa ṣe nǹkan fún èèyàn kan, máa expect pé bí àwọn lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dé èrè bẹ́ẹ̀. Ṣùgbọ́n reference, ah, àwọn tó ń ṣe gbòógì yẹn pọ̀, gbogbo ní obìnrin kan tó bá jọ́dọ̀ ẹ̀, n tó bá sọ fún ẹ, má yiri ẹ̀ wò. Iyì bí iṣẹ́ ṣe wà nìyẹn o. Ẹ lọ sí ẹ̀gbẹ́ Centenary Hall, ẹ bá bá kan bẹ̀. Bó tó bá sọ fún ẹ, má yiri ẹ̀ wò. Ah, ìjọba kan níta ọ̀sìn nísà ìjọba Olúwa ní ẹ̀yìn alága. Lọ síbẹ̀, tó bá sọ fún ẹ, bẹ́ẹ̀ ni tí iyì iṣẹ́ yìí wà fún nìyẹn. Tó bá lọ pé ah, làbẹ́jà ọ ẹ wo lùkọ̀ kan yàrá kan náà gbogbo wọn lọ́nà pa. Exempt yourself. Jẹ́ kí o ní ayọ̀ ọkàn. Wà á kọjá ibi tí o gan lérò kò lè dé. Àwọn ibì kan tí mo dé nígbèésí ayé mi. Níjọ́ kan mo wà nínú ilé kan, 88 story building ni. 88 story, 88. Mi sọ pé alájà méjì, mẹ́wàá, 20 o, 88 ni o. Kò síbẹ̀ sí lè wà lábẹ́ ẹ̀ báyìí. Tí ẹ fẹ́ wo òkè, ẹ máa ṣí fìlà báyìí ni. Possible. Ọdún yẹn lọ́wọ́ wọn wò pé ah, èmi náà, ọmọ ẹni tí ò jẹ́ kankan ni, bàbá mi ò lówó, ìyá mi ò níyàn. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀, ẹ má bínú sá o, pé ọ̀rọ̀ mi pọ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ má kòwé kan, ẹ foríjì mi. Wọ́n ní ọ̀nà kọ́lọ́kọ́lọ́ ní ọkà dé, ní ọkà àgbàdé ní ọkà. Ọkà kì í jọkà. Ṣùgbọ́n nǹkan tó ń jọkà ní ẹ foríjì mi. Ṣé nígbà míì màmá wò pé èmi náà wo tí mo ṣiṣẹ́ báǹkì rí o. Mo ti ṣiṣẹ́ báǹkì rí dáadáa. Bọ̀bá àwọn ti dé báǹkì. I'm talking of 1992, 91, 92. Mo ṣiṣẹ́ ní báǹkì. Báwo lè ṣiṣẹ́ ní báǹkì pé ó ní ọ̀rẹ́ èèyàn kan. Nítorí ṣe rí egbògi, èmi sá fún, kókó sá fún bí ọdún 10 pé èmi kẹ̀, mi ò lè ṣe egbògi bẹ́ẹ̀ fi ṣe. Mílíọ̀nù mílíọ̀nù lèmi fẹ́. Màá mú ewé àti egbò, a máa pa 200 naira, 100 naira. Níjọ́ ní ẹ fẹ́ pé 1 million. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé nǹkan tọ́lọ́run rán mi ni, ẹnìkan wá ní ọwọ́ ń dùn ún, ah, ọlọ́wọ́ ṣe máa dùn. Ewé tó kọ́kọ́ dárúkọ lẹ́ẹ̀kan, ewé yẹn wà náà wẹ̀, ewé àjò. Wọ́n ti pé bàbá tó bí ìyá mi, ó fẹ́ràn mi gan. Ó fún mi ní oríṣiríṣi. Ó kọ́kọ́ síbi kan, mo gbàgbé ẹ̀ pé ní mi kí n fẹ́ fi egbògi ṣe rọ. Mo ti àgbàdìdé náà ni. Ẹ̀fọ́rẹ́jì mi àgbàlagbà tí kàkálẹ̀ ọmọ yóò mú jẹ́ o. Nígbà tí mo ṣì young, tó bá pàdé mi, wàá rí pé máa ń glow ni. Màá fún ọ pé ewé. Lọ́jọ́ ẹ̀ mo wá júwe. Kí ni mo júwe? Bí mo sọ ìdílé ní 30 ọdún, ewé àtò, kànáfùrù, káfúrà pẹlẹbẹ, nítorí síbi mẹ́rin ṣáṣí márùn-ún.
Ṣé mo pé tó bá yá Ọlọ́run láti pọ́nyàn lé ẹ tí mo sọ yìí, ó lówó, kódà ọ̀gá báǹkì ní ọkọ ẹ̀. Nígbà tó wá lo kinní yẹn, bàbá tó ń sẹ̀kọ́ wá pé wọ́n wá ní kí wọ́n lọ gbé mi wá, kò tí ì sí fóònù ní gbogbo gbà yẹn. Ń gbé, ah, mo mọ ọkọ tó ṣe báyìí. Wọ́n á fún mi lówó ọdún náà, wọ́n fún mi ní 1,000, 1,000 yẹn nísìnyí mi ì rí 1,000 ní ìgbésí ayé mi rí náà nígbà yẹn. No, ₦10 ní o béèlì ₦10 níṣá níṣá mọ̀ pé owó yẹn bíi béèlì báyìí ni kí n fẹ́ fà wọ́n sà. Lẹ́yìn ìgbà yẹn, inú ọkọ̀ yẹn dùn, wá pè mí jọ kan, olùkọ́ lọ gbé mi wá. Ó ní tí mi ò kàwé ni. Mo ní mo kàwé. Ó ní tí mo lè ṣiṣẹ́ ní báǹkì ni. Mo ní mo lè ṣe sáà. Ṣé wọn pé mi apply fún báǹkì, mi ì mọyán nígbà yẹn? Kò fẹ́ ṣiṣẹ́ báǹkì, wọn láti mọyán. Ẹ má bínú pé sórí mi kù díẹ̀.
Ó wà educative.
Now, bí mo ti di èrò báǹkì nìyẹn.
Ó wà educative.
Ṣe bíbí tó ràn rán mi n tí ì débẹ̀. Department wọn gbé mi sí computer department ní VI. Báǹkì yẹn nígbà yẹn wọ́n pè ní Afribank, kò sí mọ́sìn. Òun ló metamorphose tó di Polaris Bank. Now, ibẹ̀ ni mo wà. Similar thing tó ṣe ìyàwó ẹni tó mú mi wọ báǹkì, òun ló tún wá ṣe ìyá ẹ̀ nígbà wọ́n rí ẹ̀ tó di bandage wọ́. Wọ́n fẹ́ bá mi sign document, wọn ò lè sign torí pé ọwọ́ ọ̀tún ni bandage yẹn náà wà. Ó ní gbé fáìlì mi sílẹ̀. Mo ní á ń tẹ̀ bá ní bínú mà. Ó ní kòkó tí mo lè bá yín ṣe tẹ̀lé fi pa ọwọ́ yìí. Ló bá rẹ́rìn rẹ́rìn, ń bá lọ tèmi. Nígbà tó dijọ́ kejì, mo rò pé kò lè sùn mọ́jú. Mo ti lo oògùn, mo ti lo oògùn abẹ́rẹ́, mo ti lo gbogbo ẹ̀. Wọ́n ní kó lọ pè mí wá. Túnbí ń tó sọ lánàá yẹn, mo ní mi tí ẹ̀wọ̀n máa àgbàlagbà lọ́wọ́ náà wà ní pé ó ní jọ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Òun ni pé mo ti dá ìlú lánàá ẹ̀ ló bí ẹnu èyí sọ pé mo lọ́kè máa ń bá ṣe ń bá ṣe. Ọlọ́run tó ń ṣe àmì sí ẹ̀ náà láàrin oṣù kan, ọwọ́ tó ń ti náwó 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 owó sí ìyẹn náà tún lọ. Ó wá di pé tí kò bá ti ṣe nìkan báyìí, ìyá ẹ̀ ní ẹ̀lọ́bákúndé. Tí kò bá ti ṣe nìkan, ẹ̀lọ́bákúndé. Mi mọ́ pa ogun mi ṣe oníṣègùn kí n má sọ̀rọ̀ ogun níbẹ̀ yẹn. Kí n tó kúrò ní báǹkì yẹn, mo kúrò ní báǹkì yẹn ní 2001. Ó fẹ́ tó yàn bí 10 tó náà ń dá lóhùn, even ní àwọn ọmọ irọ́ tẹ̀lé bí tẹ̀ máa ń pa fún wọn. Àwọn àgbo tí tèmi wọn màá kàn ṣàgbo fún wọn, yá ẹ ló máa mú. Wọn lè sọ pé àwọn máa ti conceive. Mi ò mọ̀ pa ẹ̀ já mọ̀ pé obìnrin tèmi ni. Kí ni ó ń gbogbo ìtàn yìí dé? Nígbà tí wọ́n á travel lọ sí China, ṣé àpé mo ti ní little experience nípa egbògi, mo wá rí offer sí school, Chinese Traditional Medicine School, láti kọ́ wọn ní English níbẹ̀, nítorí pé 99% Chinese wọn gbọ́ òyìnbó rárá rárá. Now, mo wá pick interest, mo ń study as a student, mo ń teach as a teacher there. So bí tí mo ti pick interest nìyẹn, nítorí pé mo ti ní pre-knowledge nípa egbògi, mo dé kí mi náà pick interest níbẹ̀. Bí mo ti wá, mo wá kọ́ dáadáa, mo mọ̀ dáadáa. So nígbà tí mo tún wá dé sí Nàìjíríà, mo wá rí pé kò tí sówó gidi lórí iṣẹ́ yìí jáde. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn òyìnbó wá. Ẹ àbá gbé wọn dọ́dọ̀ kọmíṣánná ilé wọn, láwọn ò fẹ́ iṣẹ́ wọn, wọ́n á gbẹ̀yìn, wọ́n lọ gba nọ́mbà lọ́wọ́ wọn.
Ẹ̀mí ní bàbá ń gbẹ́jọ́ mi ní bàbá mọ mọ́tò kan wà Nàìjíríà lẹ́yìn truck báyìí ni wọ́n. Èmi tí mo mú àwọn ìgbẹ́ wọ Nàìjíríà first lè ₦10 mi rí gbà lórí ẹgbà tí wọ́n náà ò fẹ́ wọn tí wọ́n papà àgbà yìí lọ bá wọn. Ṣùgbọ́n pàtó wọn sọ pé nǹkan tó ń rún ẹ̀kọ́ nìyẹn. Nígbà tí mo bẹ̀rẹ̀ egbògi, bíi 40% àwọn material tí mo lò máa import láti China ni. Àwọn tó wà níbí máa fi kún un. Ó wá dijọ́ kan, mo wá pàdé Chinese kan ní Sheraton Hotel ní Ìkẹjà. Wọ́n á ní kí ni mo ṣe, mo á sọ̀rọ̀ nípa herbs fún un. Ah, nìkẹ́ yìí má ọ̀ kẹ́ yìí sọ ẹ má bínú. Òun béèrè pé ṣé mo mọ̀ nípa ẹ̀ ni. Mo ní à ọ̀kẹ́ yìí pé mo mọ̀ nípa ẹ̀. Wọ́n á ní òkè, wọ́n á fún mi ní àwọn idea kan. Mo á sọ̀rọ̀ pé mo ṣe máa ń ra. Ó ní no, ó ní 99% kan tí mo ń rà ló wà Nàìjíríà bí. Ó ní Nàìjíríà ló ní egbògi jù, ọlọ́pọ̀lọpọ̀ egbògi wa òun làwọn ń lò lọ́hùn. Kàmáfọ̀rọ̀ ògùn, ó ṣàfún mi ní àwọn idea orúkọ tó ń jẹ́ ń bí, báwọn àwọn ṣe ń ṣe tó di pé a ní dámọ̀ pé òun ni. Tá a bá máa rà lọ́wọ́, a ní dámọ̀ pé nǹkan tó wà níbí yìí ni. Ẹ wo epo àrùn tí wàá mọ ìtàn rà látọ̀hún, tí mi ò tẹ̀ mọ̀ pé èpo àrùn ní rárá. Mo máa ń dà sínú àpò ni tó máa di pákéjì ẹ̀ lọ́wọ́, máa ṣe dáadáa. Wọ́n á wá fi sínú lálọ́ kékeré báyìí. Lálọ́ kọ̀ọ̀kan gbà yẹn, à ń rà ní bí a bí 220 RMB, 20 RMB nígbà yẹn. À ń ṣèjì Nàìjíríà sí bí a bí 15 naira to 1 RMB. Ó tó oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ mo fi wá mọ̀ gbàtà wá bẹ̀rẹ̀ ń bí. Ẹ wò, ẹ bọ́ mi ṣe owó mi ló fàyín sí i o. Odó ni mo fi bẹ̀rẹ̀. Àbáwá mọ̀ tẹ́ bá dé iléeṣẹ́ ọ̀dọ̀ mi, ẹ́ńjìn tó wà ní ó lé 20. Wà ní faradà ni o wá, because you can't just start and expect millions to come. No. Babaládò ni kò síbi tó ń ti mọ̀ ní àgbáyé àgbáyé. I'm not talking of Nigeria. He has credibility. Credible ṣe pàtàkì. Wọ́n dá orúkọ ẹ̀, wọ́n ní ah, àwọn èèyàn nìyẹn. Àwọn kan náà wà tó ń bá dárúkọ wọn ní ẹ wo tó ṣe pàtàkì nìyẹn o. Náà bá mi wà pẹ̀lú ẹ o. Àṣeyọrí ló máa ṣe o. Ò ní kú sọ́nà bí èéfín pẹ̀lú àṣẹ Ọlọ́run wa tó wájú ọ̀gá wa wáwátá táwọn náà ti bẹ̀rẹ̀ gbọ́ ọ. Mo bá yẹ kí n máa sọ̀rọ̀ torí lẹ́kítọ́rà ní ọ̀rọ̀ rọ̀ mi lọ́rùn púpọ̀. Ó lè yẹ kí mi gbọ́ Yorùbá dáadáa. Ọlọ́run àwọn wà pẹ̀lú wa o. Ẹ̀yin bàbá tó wà kalẹ̀, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ìyá wa, bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun o. Ọlọ́run wà pẹ̀lú wa o. Thank you, everybody.
Ọlọ́run fún bàbá mi. Ọlọ́run wà ní ẹ ṣe àwọn ìpínlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ sà. Ẹ máa ní bàbá gbẹ́yìn mọ́ nínú lógójì àìkókò ní ìṣẹ̀lẹ̀ ìṣòro.
Ṣé o.
Ibi tó kàn sí ibi tá a dé ibi tá a dé. Olúwa dá bàbá sí. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Alága dáadáa alága wa. Alága dáadáa alága wa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa. Alága dáadáa alága wa. Nígbà ní ìṣòro, ẹ má bínú sà. Ṣe rí padà ṣe mọ́tò máa ṣe ẹ máa wáyé ẹ fọ́ kọ́ Ọlọ́run.
Yọ kó tiẹ̀ kọ́kọ́.
Ẹ fọ́ kọ́ Ọlọ́run.
Kó tiẹ̀ kọ́kọ́.
Ẹ fọ́ kọ́ Ọlọ́run. Ẹ gbà.
Fine.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Ẹ dáhùn.
Ayé ṣe àṣà ló wọlé yìí.
Ẹ ń lọ ní ẹ ń tí mo ti ní kẹ́ ṣe ṣe yìí. Ẹ dáhùn, ẹ dáhùn.
Ó fọwọ́ kálága lọ́rùn.
Ẹ̀rọ manage man.
10,000, 10,000.
Number one.
Àti wọ́n ní 10,000.
Number one, àwọn ọkọ̀ lọ. Àjẹbá, àjẹbá lélẹ̀.
Ẹni.
Ìwọ lọ dáadáa tó dáadáa kò gbọ́.
Sẹ́bẹ̀ kò lè jọba. Jọ̀wọ́ dandan. Olórí yẹn, ẹ̀rọ mi, ẹ mọ̀ ṣe, ó yẹ kí wọ́n dùn. Ẹ̀rọ wọn jọba yín bí. Ibi ẹ̀dúró sọ ọjọ́ báyìí. Ẹ má jù wọ́n mú lọ́wọ́, ẹ̀dúró wájú wọn kẹjọ wọn. Ẹ̀dúró wájú wọn kẹjọ wọn mú. Ẹ̀dá wọn sí kọ́nù sí wọn.
Bàbá, gbé máìkì fún bàbá. Gbé máìkì fún chairman.
Alẹ́ wájú wọn kẹjọ wọn mú. Ọmọ wọn ni bàbá yín tí wọ́n fẹ́ ṣàdúrà lẹ́nu.
Àkúlẹ̀ sórí ẹ̀. Ìwọ alága rẹ̀ o. Alága.
A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. A dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí. Ká dé ọpẹ́ wa ládé, alhamdulillahi rabbil alamin. Ọba tí a dúpẹ́ fún náà ló sọ pé kí a rí ọjọ́ tòní báyìí, ọba náà la dúpẹ́ fún. Àkọ́kọ́ náà, kí mo tó fẹ́ ṣàdúrà pẹ̀lú gbọ̀ngàn tí a gbé kalẹ̀. Bọ̀ kí n tó ṣe àdúrà, àwọn bàbá wa tí a pè láti palace kan wà bàtà jẹ́ bàbá wa. Mo fẹ́ kí wọ́n fún ọmọ yìí ní àdúrà ní ọ̀kọ̀ọ̀kan látọ̀dọ̀ bàbá wa. Wọ́n dìde kí wọ́n bá fún ọmọ yìí ní àdúrà pé ibi tí a wà yìí, ilé Holy Peace Herbal Research Center ni, tó jẹ́ pé à ń kọ́ nípa ewé àtegbò níbẹ̀. Eléyìí kì í ṣe àkọ́kọ́, bá kì í ṣe ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta tí a ti ń ṣe báyìí, tí a lè kà. Bá a ti ń ṣe báyìí la ṣe lọ́dọ̀ tiwa, la ṣe lọ́dọ̀ bàbá ṣìn náà. A dẹ̀ ṣe lọ́dọ̀ bàbá sẹ́yìn náà àti àfáà wa tí Táyé ṣe. Bá a ti ṣe lọ́dọ̀ tiwọn náà nìyẹn, tó já sí pé ní à ń ṣe báyìí, tán dẹ̀ ń ṣe, tán dẹ̀ ń ṣoríire, ọlá ikú ọ̀nà ṣoríire. Ọlọ́run tó ní kí o lè ní ìfaradà, kí o lè kọ́, tó ní tẹ́ bá bẹ̀rẹ̀ nǹkan, ìfaradà lẹ́ fi ń yọrí ẹ̀. Ẹlòmíì á kọ́ débì kan, kò ní ní ìfaradà, kò ní yọrí ẹ̀. Irú ọjọ́ òní kò ní lè ṣe é. Tí ò bá dẹ̀ ṣe, ìjókòó báyìí kò ní wáyé.
Ọmọ ẹ̀ sọwọ́ pẹ́.
Àwọn bàbá wa, látọ̀dọ̀ bàbá mi kan gbogbo kọ́kọ́ ṣe àdúrà fún wọn yìí náà.
Àti èèyàn wa gbogbo tó tún kù, tẹ́jọ́ ọ̀gá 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 ọ̀gá. Ìgbà tẹ́yìn fi ìrẹ̀lẹ̀ àti ọkàn akin tẹ́ fi kọ́ iṣẹ́ yìí, òun ló ṣe wúlò fún òun lónìí. Lágbára Ọlọ́run, gbogbo tẹ́ bá dé kò ní bàjẹ́. Ìgbà tí ó lọ rògùn lọ́wọ́ ẹ̀ta gbà lọ, oògùn tó ṣe fún wọn, bó ṣe lò tọ́ báyìí ló di bákan ní ọ̀nà tí kò dáa, kò ní ṣẹlẹ̀ sí. Ìyá wa, Ọlọ́run á dúró tì, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run tí ò fi ẹ́ pa òbí ẹ lẹ́kún dásìkò yìí. Gbogbo ìgbà tó dẹ̀ wà lọ́dọ̀ ọ̀gá ẹ náà, Ọlọ́run ò fi wọ́n, kò fi ẹ́ pa wọ́n lẹ́kún, kò lè fi wọ́n náà pa ẹ́ lẹ́kún, Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Bó bá ti wà lẹ́ ọkọ, lágbára Ọlọ́run, àwọn tí dàárín lọ́kọ láya kò ní ṣẹlẹ̀ sí. Tó bá lè yẹ kó ti wà lọ́nà ní lágbára Ọlọ́run báyìí tó máa délé tó máa lóní gbàgbó kò ní wáyé. Iṣẹ́ tó wá gba òmìnira lórí ẹ̀ lẹ́nu, wà á fi yá, wà á fi ra, wà á fi kọ́lé, wà á fi ra mọ́tò, wà á fi rán ọmọ nílé ẹ̀kọ́, ọmọ á jáde ilé ẹ̀kọ́, á ṣe dáadáa fún ẹ. Lágbára Ọlọ́run ọba, àwọn òbí ẹ wọn ò ní jọ́ mọ àbànújẹ́ fún wọn. Ọmọ àrídùnnú lọ́lọ́run máa ṣe fún wọn. Wà ìwọ náà wá wá ṣe ohun tí ọmọ ń ṣe fóbi ẹ lọ́nà ìyanu, Ọlọ́run á fi fún ẹ ṣe. Lágbára Ọlọ́run ọba, léèyàn bá bá inú rírun wá, èyí tó bá fún ọ, inú ẹ̀ á tú. Tó bá jẹ́ orí fífọ́ lẹ́nìkan bá wá, wà á fi tó bá ṣe fún ọ, á tú. Bẹ́ẹ̀ ọba òyì wá, èyí tó bá ṣe fún ọ, á tú. Ní agbára Ọlọ́run ọba, bó bá fọwọ́ tó já ìwé kan, tó bá fi tù jẹ́ ìwé kan, tó bá papọ̀, á dòdìdì lọ́dọ̀ àwọn ọmọ tó kọ́ iṣẹ́. Lálẹ́ lágbára ilẹ̀ Ẹ̀gbá, tó Ẹ̀gbá máa ń gbàyàn ni. Ẹ̀gbá ń gbàyàn sówó, ń gbàyàn sọmọ, ó ń gbàyàn sálàáfíà. Gbogbo owó tó bá já, gbogbo ìta tó bá wà, a máa jù ṣe fún ẹ. Ọjọ́ ìlú òní ọ̀rọ̀ tẹ̀lé ọjọ́ àbúrò. Gbogbo ẹni tó wà níbí àti ilé yìí náà ní agbára Ọlọ́run, bá tá bá kúrò bí lónìí, a ò ní wọlé lẹ́kún. Àlàáfíà la máa wà. Ibí náà àlàáfíà, àlàáfíà la máa bá. Gbogbo community àdúgbò yìí, bí bàbá wa ṣe fi àpọ́nlé ẹ̀yẹ fún bàbá wa chairman àdúgbò yìí, agbára Ọlọ́run, nígbà tí wọ́n mọ̀ ọ́ ṣe, òun ni wọ́n ṣe náà yàrá ti pè wọ́n. Tó bá jẹ́ pé oníjàgídíjàgan kí ẹ lọ ṣe ń bẹ̀ ọ́, bàbá yóò ní wá.
Bàbá, Ọlọ́run á dà yín lágbà o, àdúgbò yóò lè bàjẹ́ o. Ẹ túkọ̀ bí àdúgbò, ẹ túkọ̀ ẹ pẹ́pẹ́pẹ́, bó ṣe máa rí nìyẹn o. Bó bá ti bímọ, Ọlọ́run á wò wà bí kún. Ìdówà rẹ̀ kò ní kú, ìdówà rẹ̀ kò ní kú. Ìyá ẹ bí ẹ, wọ́n ṣe ń bí ọmọ lágbára Ọlọ́run bá gbogbo ọmọdé wọn bí àbí ẹ̀yin bàbá tí bá wà, ẹ̀yin ìyá tí bá wà.
Sallu ala nabiyil karim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó mú wa dá ọjọ́ tèmi. Nǹkan aburú tí ń yẹ nǹkan rí tọ́lọ́run jẹ́ kó wáyé. Adúpẹ́. Wá bá àwọn bàbá àti màmá ẹni tó ń gbà yọ̀ǹda lẹ́nu gbogbo àwọn dúpẹ́. Nítorí púpọ̀ nínú àwọn ọmọ ni wọ́n máa bẹ̀rẹ̀ tí ò ní débi kan. Àwọn tó máa ti fẹ́ ṣẹ́jú sí tí wọ́n á ti fi nǹkan míì yí lọ́kàn padà. Á ti tún lọ gba kíní oṣù 9. Ẹ pé wọ́n tún sì máa retí yẹn tí ò ní jẹ́ kí iṣẹ́ náà lọ bọ̀rọ̀. Òṣì báyìí bàbá àti ìyá ẹ̀ ọba yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ òun náà pé ó dúró, ó ṣe é. Kí n tó padà sọ́dọ̀ tí àwọn ọ̀gá ẹ̀, àwọn náà wọ́n kú fọmọnìyàn ṣe, nítorí ó pọ̀ náà àwọn ọ̀gá ẹ pé ọ̀rọ̀ wọn lọ bómi fún mi bẹ́ẹ̀ yẹn, a máa fọwọ́ pa ọmọ ọlọ́mọ lẹ́yìn. Ọlọ́run jẹ́ kí bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn náà, wọ́n kó àṣeyọrí o, lọ́wọ́ máa wà pẹ̀lú wọn. Mo wá bá wọn náà dúpẹ́ púpọ̀ lọ́jọ́ tèmi. Ó ti ń gba òmìnira báyìí. Bàbá rẹ̀ kò ní gbà lékú lọ́wọ́, kò ní gbà lárò lọ́wọ́. Gbogbo nǹkan rí tí gbogbo àwọn tó ń ṣíwájú ẹ̀ tó ń ṣe ló wá jẹ́ pé wọ́n mọ̀ ṣe ń dárúkọ overseas bí ìkànnì Ọlọ́run tó kù tó padà, Ọlọ́run á fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tiẹ̀ náà. Ó sì máa rí fún ẹni o. Ó wà ní gbégun eléegun tí ò ní jẹ́ kó o fojú sí ti Ọlọ́run yàn fún ẹ, àṣìṣe fún ẹ o. La hawla wala quwwata illa billahi.
Bàbá tó wà lẹ́yìn ẹ̀yin kan kò tí ì kàn yín, bàbá ẹni sùúrù.
Pé ọjọ́ ìbí wá sí ìmúṣẹ, mo bá ẹ yọ̀, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ṣíṣe ò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ òbí ẹ torí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Irú ọ̀kan lóòbí, kò wọ́pọ̀ lóòbí tó ń ṣe orílẹ̀ fún ọmọ. Pé wọ́n ṣe lè fún ẹ lẹ́nu kò ní dàrú. Wàá máa rí èrè jẹ. Iṣẹ́ tó kọ́ yìí, wàá fi yá, wàá fi rà, wàá fi lé ọmọ lọ́wọ́. Á gbé débi tí ò lérò dáadáa. Ó sì máa rí fún ẹnìyẹn o. Àṣẹ ti gùn, ó ti rí bẹ́ẹ̀.
Ní ẹ̀yin bàbá, ìyẹn bá tú Ọlọ́run á tú, èyí tẹ́ bá dé Ọlọ́run á dé. Agbára Ọlọ́run, ẹ wà nípa yín pààyàn lọ, bẹ́ẹ̀ ni kò máa ń pààyàn lọ. Agbára Ọlọ́run, àti tó ní àti tí ò ní nínú kan ọwọ́ bàtà nìkan kankan náà. Mo fẹ́ fi kún ọ̀rọ̀ torí pé bó ṣe tó ìdá ìbò tó nítorí àjọ ìṣẹ́ ìṣègùn lẹ́nu ọdún 11 nídìí ẹ̀ tí mo ń kọ́ṣẹ́. Tí n bá dáná, tí n bá ń jó nǹkan lọ́wọ́, kọ́gà báyìí kí wọ́n fẹ́ lọ tó kù. Pé ọmọ màmá bá ń kó náà dè mí, ibi tí mo fi náà sí, ibẹ̀ ni máa bá kò ní bá mi kù. Àyà àlejò kò ní jẹ́. Ọmọ Lisa kéńtà mi tó ló jẹ́ sí. Ẹ̀kọ́ yẹn, mo ń dáná tọ̀nà mẹ́ta mẹ́rin. Wọ́n bá gbé, wọ́n lè gbéṣẹ́ mi wá. Wọ́n wá aago 12 sáago 1. Ọ̀pẹ̀ ìjọ wọn á rí gbà lọ́la. Iṣẹ́ táwọn olùkọ́ ní àárọ̀, abájọ́ lẹ́nu àbá rí parí lálẹ́. Ẹ̀yìn máa gbà mí. Ẹ̀yìn ìbálẹ̀ kan wá o. Àwọn arábí iṣẹ́ yẹn gbúdọ̀ yóò jẹ, ṣé wọ́n lè gbà lọ́la sọ́tún la? Ẹ̀yìn àpèyàn ìjọ torí Ọlọ́run, ẹ̀ka iṣẹ́ ìgbà lọ́la. Abẹ́ lọ́la kan, lọ́la kan. Wọ́n bá ti ní 500 naira, wọ́n á iṣẹ́ ìgbà lọ́la. Àti gbogbo ara ṣe. Ṣùgbọ́n ṣe ìwà iṣẹ́ tó dangerous. Ṣe ṣùgbọ́n tó dangerous. Bó ṣe lágbára tó yóò lẹ́nu ọ̀run tó. Ewúrẹ́ dé bẹ́ẹ̀, ẹdìyẹ dé yọ, òun kọ́ ni à ń jẹ o. Ohun tí oníṣègùn jẹ́ sẹ̀ nínú ìgbà yòówù wọlé.
Wọ́n gbéṣẹ́ kan wá bọ̀gá mi lọ́dún kan, ẹlẹ́fẹ̀ẹ́. Wọ́n ti rúbọ, wọ́n ti gbé ẹbọ lóríṣiríṣi. Ìkan ẹlẹ́fẹ̀ẹ́ yẹn kò jáde. Òun ẹni ẹ wá wá kalẹ̀ kó ṣe. Mo ní ọ̀gá ẹ̀ka ní ajáde ní ajáde lé ọ ẹ máa gbọ́ ayé bá rẹ kan. Èyí ọ̀dọ́ ìwọ̀n ọ̀bọ yóò wọ̀ ó mọ̀ yọ̀ ọ́ ti dé. Ẹ̀yìn lọ́rọ̀ àjọ bá làjọ wà lọ ẹ̀yìn máa gbẹ ní ẹ̀gbà ajáde lé. Wọ́n bá lè ṣàjẹ́ 10,000. Igi apá dẹ̀ wà níwájú ilé ọ̀gá mi. Àbá mi sùn igi apá méjì mọ́ láṣà. Mo dẹ̀ kó sínú apá mi. Ìfọ̀nà lé lórí. Òpẹ́ olúfu tó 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 tó. Mo dẹ̀ kì mọ́lẹ̀ mọ́lẹ̀. Orí kò ń tán wà torí kíní àpẹẹrẹ ìlà wà náà. Mo dẹ̀ fi kò ní kàn kó padà wá, kó padà wá, ó lọ. Ó máa tó bí 1 hour ó padà dé. Tó mú kí ní ẹ̀dọ́dà ní pé bẹ́ẹ̀ ní pèrèké tó rí kò lò. Ó ní kíní ẹ ti yọ. Wọ́n ti rúbọ kan ti ṣe oríṣiríṣiríṣiríṣi sí. Èyí tó bá já ló abẹ́ ìdá. Èyí tó bá já ló abẹ́ ìdá. Ẹbí kan tẹ̀lé sọ ètìtọ́ olúwa ní ṣẹ̀ṣẹ̀ lọ. Ètò kan ṣoṣo náà má fi mọ ẹ̀mí gbá, mọ ẹ̀ láwo, mọ ẹ̀ lẹ́kọ̀ọ́, mọ ẹ̀ gbá lọ́gbà. Ah, ṣé mọ́ mi báyìí báyìí? Ah, ó gbóná o. Ó gbóná kì í ó kéré lójú, ó dàgbà nígbó, ó bá àwọn àgbà ní lọ́rùn, súnmọ́ wọn. Bàbá ọlọ́gbẹ́ bá dọ̀dọ̀ rẹ báyìí. Báyìí kò làwọn bá wa wọn á là. Báyìí kò làwọn bàbá wa á là. Báyìí kò bí ọmọ rẹ̀ ń pọ́n wa bímọ. Àgbà gbogbo àrùn kárùn-ún kó má bá àgbà kó bá dọ̀dọ̀ rẹ wá tú. Ọlọ́run abẹ́ tú. Ọlọ́run abẹ́ tú. Agbára Ọlọ́run. Ọkọ rẹ̀ ọlọ́ ẹ. Bàbá Aládò, òjò tí ń pa gbogbo ọjọ́ pẹ́. Òjò tí ń pa gbogbo ọjọ́ pẹ́. Ẹ wo bí ayẹyẹ mi ṣe rí. Orí pàtẹ́kì ìlú Abámọ́ra àti àbá òkú Ìlọrin. Orí pàtẹ́kì ìlú Abámọ́ra àmọ́ra ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbá nílé. Ṣùgbọ́n báwọn bá máa wọ ìlú Akélé ni, egbò wa ní nọ́mbà mìíràn lọ́wọ́ ẹ̀. Yẹ kó òkè rà á kàn. Bó ìjọba ẹ ṣe kàn, rà á kàn. Ọ̀gá rẹ kò ní gba ẹrẹ lẹ̀, wọn náà kò ní mú tiwọn lọ ní agbára rẹ. Níbi tẹ́ ẹ parí lọ́jọ́ yìí, wọ́n wà ní pàǹtẹ̀ tó wà lọ́dà àlejò lòun. Ẹ ò ní fọ́jú mu, ẹ ò ní fọ́ tìta, ẹ ò ní rọ́ lọ́wọ́, ẹ ò ní rọ́ lẹ́sẹ̀. Tí ebi kò ní pè yín, ọjọ́ yìí kò ní kú sí kan rí. Akólòlò oníṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ náà ṣe yọrí, ẹ̀ náà ṣe yọrí. Lọ́dọọdún, ẹnì kò ní yọ̀ tuntun. Lọ́dọọdún máa kí n kó náwó òun. Ọdún máa kí n kó náwó òun. Ẹ̀yin màmá wa, bàbá wa, ọ̀nà ọpẹ́ yín pọ̀ o. Ọ̀nà ọpẹ́ yín pọ̀ gidi gan. Ipò méjì lọmọ ń wà tó fi ń bá òbí rẹ̀ lẹ́rù. Ẹ̀kọ́ ọmọ yín bá jó nígbà gidigidi gan, gbogbo yẹn ṣe yẹ olùṣe. Ọlọ́run wá jẹ́ kẹ́, Ọlọ́run kẹ́ níbi tó ń lọ. Tó bá lọ síbì kan, tó Ọlọ́run ràn lọ́wọ́, kẹ́ ẹ̀ mọ́ pé Olúwa, kẹ́ ẹ̀ mọ́ pa yòókù lórí. Ah, tẹ́ bá bá parí lóde yẹn, ah, ó, lágbájá, má pẹ́ ní tó wà yìí o. Kó bá mi nítorí mo tẹ́ náà ọ̀pẹ má bẹ́ẹ̀ sọ, ó rìn àjò ẹ̀ ni. Kó mọ ìbádàmọ̀ ògbó sàkó ní jàgídíjàgan ìwẹ́ ẹgbẹ́ rẹ̀ mú bẹ́ẹ̀ ẹsẹ̀ ní kò lè kù léèyàn. Ah, ẹ̀yìn ọ̀rọ̀ ìlú bóyá àádùn ṣe pọ̀ rẹ̀ mọ́ má gbé lọ. Àgbà Ọlọ́run tó fi dùn yìí nílé Ọlọ́run kò ní wúlá yìí nílé. Èmi kò ń ṣàdúrà lásán àpè ìnà rí mi o. Bó bá dàbẹ̀ ní bèbí, àpè ìnà ní ìlú ìjẹun. Òótọ́ ni o. Fún ìdí èyí, ní agbára Ọlọ́run, Ọlọ́run tó fi ẹ̀dùn ọ̀gá nú lẹ́yìn, tó fi ẹ̀dùn òbí nú lọ́la, lágbára Ọlọ́run, Ọlọ́run kò ní fẹ́ bá wọn ní lọ́dọ̀ tó ẹ̀. Múra dùn, ayé ìlú wa mọ̀ sí dáadáa, ayé ìlú wa mọ̀ sí dáadáa, ilé arójú, ọ̀nà rárá yìí. Ó wà ní tàsìkò ìgbé ìlú ilé ìwú, tàsìkò ìgbé ìlú ilé ìwú, wà bímọ aró, wà náà nìkan, wà náà nìkan.
Ẹnu àti bá wà o.
Powerful chairman. Powerful. Powerful chairman. Mo lè kí bàbá wa sẹ́yìn náà, kí wọ́n Chairman community, I really appreciate you. MC, you have done very well. Thank you. God bless you. Bàbá wa Ládò, agbára yín pọ̀ lẹ́nu bí adé mi. Nítorí tabasido kábíyèsí ló dúró. Bàbá wa Aláké kẹnu kẹrin, Àrẹ̀mú Gbádébọ̀.
Kábíyèsí.
Ọmọ kẹrẹwò jígí, alábàjá sígi, àbàjá ní ọmọ òfúkẹ́nu. Ọ̀nà tàbá dúró bí kan, orúkọ wọn la fi dúró. Tàbá dúró adájọ́ tó báyìí, àyẹ̀kọ́ ní 143 town. Ní gbogbo Ẹ̀gbá ló wà ní Ẹ̀gbá 143 town. 143, mẹ́tàlélógójì. Ìpèdè ibẹ̀ lálejò sọ̀rọ̀ lórúkọ bàbá wa Aláké. Ìjọba ti jẹ́ òye yẹn, àwọn ló represent Aláké ni, ambassador Aláké la jẹ́. Àdẹ̀ ní orúkọ yẹn jẹ́ lágbára Ọlọ́run. Àwọn bàbá wa tẹ́ rí Aláké in council, àwọn ni bàbá wa fa ẹgbẹ́ ẹjọ́ gbogbo ẹjọ́ Ẹ̀gbá pátápátá, àwọn náà fà yín lọ́wọ́. Tí wọ́n bá ṣẹlẹ̀ nígèrè, ẹ̀ lọ́ máa dájọ́, àwọn la máa pass ẹ̀ sí. Ẹni tó bá ti mọ ní kọ́ńtù lẹ́kọ̀ọ́, kọ́ńtù, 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 ẹ̀yẹ ẹ̀ka sọ nìyí. Gbogbo àwọn àtàlẹ́ jókòó mi kò sẹ́ tó gba Aláké, tó gba ọ̀dọ̀ Aláké kọjá ní wa, tó gba certificate Aláké. Chairman, mo kí yín o, chairman community, ẹ kú fẹ́. Mummy, daddy, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Oore ọ̀fẹ́ tẹ fún ọmọ yín láti tẹ̀lé wá síbí báyìí. Tó dé bàbá wa, wá command gbogbo àwa báyìí. Lórí ẹ wò, my tight, very tight schedule. Mo sọ pé màá kó mi 30 minutes, I cannot do it, go more. Because mo enjoy program yẹn, mo enjoy ẹ. So ṣe mo sọ wáyà mi kan dúró bí mo jókòó báyìí náà ti pè mí lákè pé kábíyèsí ní kẹ́ni kan report lọ́la, mo ẹ̀ must present that person. So ìgbà tó kò pàtó lọ iṣẹ́ lórí yẹn. So wo bí àdúrà tèmi máa ń pọ̀ o. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́,
ká ṣáà máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣáà máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́,
ká ṣáà máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́,
ká ṣáà máa dúpẹ́ ló tọ́.
Gbogbo àdúrà làwọn bá ti ṣe fún ẹ. Wọ́n máa ní kíní kan náà fi ìgbà ayé yín bí ẹ fẹ́ fowó sínú bẹ́ẹ̀ kò yé mi. Wọ́n á ní tí wọ́n bá ní wọ́n fẹ́ ṣépè fún yàn, ọ̀fẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
A ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ní gbowó. Kí ló fi gbàdúrà?
Owó.
So ẹ ti náwó dáadáa, ẹ fowó sí fáwọn bàbá. Torí kan dùn lẹ́yìn ṣe lé ní, mo lè láyé daddy. Daddy náà wọ́n ṣáà ń ṣe, wọ́n ṣe, wọ́n ṣe torí ìjọba ò torí tiẹ̀ wọ́n ṣe ń ṣe. Ọlọ́wọ́ á jẹ́ kó lálùbáríkà, wà lálùbáríkà nínú iṣẹ́ yìí. Ò ní fi nǹkan burúkú, ò ní nǹkan burúkú láti bẹ̀. Ẹ wá ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí. Ó ṣe fún àwọn bàbá wọn, ṣe fún ara wọn, torí tiẹ̀ náà ṣe wá ṣe, ó wà ní dójú tí wọn, ó ní dójú tẹ̀bí. Ó bá wọn tẹ̀lé wá ọ̀nà yìí jì, tẹ̀bí wá, máa ń wá bíbá yìí dáadáa. Bá tó wá wà ládùúgbò náà bá lò kí ló lò fún mi náà, èmi náà tiẹ̀ máa lò, àwọlé, àyàgbélé lọ́mọ náà yà yí padà. So very, very, wọ́n very cool headed. Wọ́n dẹ̀ ń bínú, tó bá bàbá aládùn bá ti bínú, wọ́n yẹn lé tó wọn. Tó bá ti bínú, and that is the end, tó bá ti bínú. So lẹ́ẹ̀kan sí ọ̀fun ẹ láǹfààní, àǹfààní tó fún ẹ lè nínú pé gbogbo àwọn commander ló jókòó yìí o, àwọn commander oníṣègùn. Wọ́n kò wá kó wọn wá tó wá jẹ́ lókun náà ni. Ẹni méjì kan tó wọ́n jílẹ̀ fún ládùúrà kó máa lọ. Ṣùgbọ́n ó rí pé ó kì í ṣọmọ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá aládùn, bàbá, daddy, mummy, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára náà, àfíà, àfẹ́ bá wọn bá ṣe sọ yẹn. Wọ́n wá sọ kíní kan fún ẹ. Ọ̀rọ̀ méjì, ó ní bàbá sọ, bàbá náà sọ. Wọ́n ní má ta irọ́ o. Má ta irọ́. Má ta irọ́ o. Nǹkan tó bá sọ pé ó la, ó la, máa pe ọ̀gá mi. Ọ̀gá mi, inú ìròyìn ni o, bọ́lá ṣe máa ṣe nìyẹn. Bó ṣe wá ń lọ ìwà délé láyọ̀. Ẹ bá dé láyọ̀. Gbogbo àwọn tí ẹ dágbére fún wọn ni mo fi tẹ́lẹ̀ o. Ẹ ká ṣe lọ́wọ́ kó ṣe lọ́wọ́ tó wá dé. Wọ́n ń béèrè ewé lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́. Ó lè ń sọ ewé yẹn. Ó ń sọ, kíní kan mú wò pé, ó ṣe try. Being a woman, ó lè volunteer láti kọ́ṣẹ́ yẹn. Ó lè kọ́, ó lè ti free.
Freedom tó wá ṣe náà kò ní di nira fún ẹ. Ó yá níṣẹ́ nínú ìran iṣẹ́ kan tó ṣe kú. Wà lọ ṣàlàyé kò ní jẹ́ tiẹ̀ o. Wọ́n bá gbẹ̀rẹ̀ lérò náà kó wá gbà wọ́n lẹ́ni o. Lágbára lọ ọlá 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 kọ́ńtà ọlá ìbílẹ̀.
Ó ní oúnjẹ iléyá rẹ̀ ló máa ń jẹ àtòun àtẹ̀bí o every time. Kí dẹ̀ ló fà á? Ó kọjá ẹ̀sìn, ìwà ni. Ẹ ò ní díbàjẹ́ o. Doctor, ẹ ò ní díbàjẹ́ o. Tẹ́lẹ̀ yàtọ̀ sí pé mo jẹ́ chairman, tẹ́lẹ̀ wọ́ mi wá síbí. I think I can defend all these things. Tí n bá bi wá léèrè, ta lẹ́ni nínú wa ń bì, kábíyèsí má bínú o. Tó sọ pé òun ló ń ṣẹ̀dá ìkankan nínú àmì.
Olúwa ló ṣe. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀.
Ṣé ó ṣe lásán ni?
Ó fún ìlú wa.
Ó nídìí. Ó nídìí tó fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀ la ò tí ì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la ò tí ì mọ̀. Nínú 2 billion, bóyá la tí ì mọ̀ 1 million. Ṣó tó 1 million jà? Ah, ó mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń jẹ́ kọ́lọ́run máa ronú pé, ah, mo dẹ̀ tọ́jú yín, ẹ̀yin lẹ gbà tọ́jú mi. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, bàbá Aládò, òye yín ò ní jọba. Òye yín ò ní kú. Ilẹ̀kùn òye yín ò ní tì mọ́ yín. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, bàbá oko Ìlọrin Sábàọ̀là, lórúkọ Jésù, ẹ máa máa tẹ̀síwájú ní o. Òkè òkè báyìí láwọn rí yín, ẹ ò ní jábọ́. Bàbá Ṣínkó, ẹ má bínú o. Òkè òkè báyìí láwọn máa rí yín o. Àti àwọn tó kù náà. Bàbá sẹ́yìn, òkè làwọn máa rí yín o, ẹ ò ní jábọ́. Ẹ náà sí ẹni tí ó ń ṣe òmìnira lónìí. Òmìnira ní kò ní di ìnira mọ́ ẹ lọ́wọ́. Gbọ́ dáadáa, ju ẹ̀kọ́ tó kọ́, ìmísí àtẹ̀lé. Ìmísí ni àgbà ẹ̀kọ́, ìmísí yẹn máa tẹ̀lé. Lójú oorun ẹ wàá gba ìmísí. Bó bá ń rìn lọ báyìí, wàá gba ìmísí. Bó bá ń wo ara ògiri báyìí, wàá gba ìmísí. Bó bá jẹ́wé kan ló wò báyìí, ìmísí máa máa rọ́ọ̀lù ìmísí ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ni ewé tó ń ṣe tí a ò mọ̀. Ẹlòmíì bá wo ewé kan báyìí, tó wò títí títí báyìí, ìmísí á dẹ̀ máa tẹ̀lé ìmísí, ó lè lo fẹ́lẹ̀, ó lè lo fẹ́lẹ̀, ó lè lo fẹ́lẹ̀ tí ò dẹ̀ kọ́. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, iyì rẹ̀ máa ṣí. Ọlọ́run tó dá ohun gbogbo wọ̀nyí tí wàá kọ́ ẹ̀kọ́ ẹ̀, Ọlọ́run yẹn á ràn ẹ́ lọ́wọ́. Kò ní padà lẹ́yìn ẹ̀. Kó wá ní ṣìjà o. Kò ní ṣì wá o. Ọ̀rọ̀ tó máa sọ sí, kò ní ṣì sọ o. Nínú Bíbélì, ọba kan ṣe àìsàn. Ó wókun gbogbo ara ẹ̀ ni. Ìránṣẹ́ Ọlọ́run kan dẹ̀ ní, ẹ lọ bá mi já ewé ọ̀pọ̀tọ́. Ó dẹ̀ fi ra inú, wọ́n á fún omi ẹ̀ sí lára báyìí. Bíbélì sọ wípé gbogbo ohun yẹn gbẹ dànù. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ pé ẹ gbé àwo kòtò wá fún ẹbí eléyìí, ẹ bu iyọ̀ sínú ẹ̀. Ńbo lórísun odò yẹn wà tó ń sun kíkan? Ẹ mú mi lọ síbẹ̀. Pásítọ̀ yẹn dẹ̀ dé orísun odò yẹn. Ó da kíni o? Ó da iyọ̀ yẹn sí orísun yẹn. Bíbélì sọ wípé láti ọjọ́ yẹn, odò yẹn dẹ̀ ń sun dídùn. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ọ̀gá tó kọ́ ẹ ń ṣe ga, ìwọ náà ga. Mo ló máa ga. Orúkọ ọ̀gá tó kọ́ ẹ ń ṣe, orúkọ tó lalẹ̀ lágé oko ni, tó la àgbáyé já. Ìwọ náà máa ní orúkọ tó máa la àgbáyé já. Ó wà ní borúkọ yẹn jẹ́ o. Wọ́n lò ní borúkọ yẹn jẹ́ o. Wọ́n á ní bolo ti kọ́ṣẹ́, ọ̀dọ̀ bàbá Aládò ni abájọ ọmọ ẹ̀yà bí lẹ̀yà ń jọ. Bẹ́ẹ̀ náà ló máa rí fún ẹ. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, tí bàbá Aládò bá rántí ẹ, wọ́n máa máa fi ìre ránṣẹ́ sí ẹni. Àwọn ọmọọṣẹ́ kan wà tán fèpè ránṣẹ́ sí náà. Tí ẹ ò wá ní rí bẹ́ẹ̀ o, tí ẹ ò ní rí bẹ́ẹ̀ o, ó máa dára fún ẹ. Àwọn òbí rẹ tí wọ́n ṣùgbà rẹ lónìí nítorí pé o jọmọ ire, ò ní bàjẹ́ lọ́wọ́ wọn. Ògódé ẹ̀mí pin kò ní jẹ́ ìpín ẹ. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, àwọn tí wọ́n dìde nítorí rẹ, wọn ò ní gé kàbámọ̀ jẹ. Wọn ò ní gé kàbámọ̀ jẹ o. Ah, ǹbá dẹ̀ máa lọ abẹ́ ẹ̀tún wá rówó tí mo ná lọ́jọ́ náà báyìí. Gbogbo ẹ̀ wá waste, kò ní jẹ́ ìpín tiẹ̀ o.
Mo ní kò ní jẹ́ ìpín tiẹ̀ o. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ó ti dára fún ẹ o. Kó wà ní ṣe tí o. Ọjọ́ òní wàá rántí ẹ̀, wàá kú sáyọ̀. Orí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀, kò sì ní yẹ̀. Orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín, àmín, àmín. Hallelujah.
Hallelujah. God bless you.
Ẹ ṣé
Ẹ ṣé sà. Ẹ ṣé o. Ọmọ mi ṣe wà pẹ̀lú. Ọlọ́run á gbàdúrà wa. Mo kí gbogbo àwọn tó wà lórí ìjókòó, Ọlọ́run á gbàdúrà gbogbo. Mọ́mí àti dáàdì, mo kí yín o. Nǹkan tẹ́ wá ṣe léyìí, Ọlọ́run ní jẹ́ kó dìgbà jù. Ọlọ́run á jẹ́ kó lálùbáríkà. Ọlọ́run ní jẹ́ kẹ́ jọra yín lójú.
Agbára Ọlọ́run, àní kábàámọ̀ aburú o. Gbogbo ẹ tó fi lélẹ̀ tó wá síbí, àdélébàrè àrìnàkóre ni a máa máa kórè gbogbo tá a bá lọ ni. Àní padà sẹ́yìn. Òkè òkè lọ́lá kálukú máa máa lọ. Agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa á yè wọ́n á yege o. Àní tàdí mẹ́yìn wọlé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọ náà bá wá ṣe nǹkan fún lẹ́nu, Ọlọ́run ọba tó gbàdúrà, á gbàdúrà náà, á gbàdúrà náà. Ọmọdé gbà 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 fún obìnrin gbà, Ọlọ́run á gbàdúrà náà. Bá ṣe fẹ́ kórí náà, á tó dáa jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ náà Ọlọ́run á fún ṣe. Ọkọ ẹ̀ náà tó fi àyè fún pé kó wá ṣiṣẹ́ yìí, àtàwọn ọmọ ẹ̀, á bá wọn láyọ̀ àtàlàáfíà. Àárín wọn ò ní dàrú. Ọdún tó òkè lọ́lá wọn máa máa lọ. Torí ṣàṣà ọkùnrin ló lè fàyè lẹ̀ pé kọ́kọ́ òun pé kíyàwó òun kó lọ ṣe iṣẹ́ tó Ọlọ́run yàn fún. Àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ fọwọ́ sí pé kó lọ ṣiṣẹ́ tọ́lọ́run yàn fún. Iṣẹ́ náà hàn wá ní kábàámọ̀ aburú ń bẹ̀ o. Ọlá bọ́n ṣe gbórúkọ bàbá Aládùn náà lórígun mẹ́rin àgbáyé. Tọ́lẹ̀ gbórúkọ gbogbo yín náà sì ti dáadáa. Ọlá tiẹ̀ náà ó máa gòkè ní á kárí àgbáyé o.
Wá wá ń bí aládùn kejì.
Ọlọ́run á ṣàánú wa o. Àní dààmú
Ọkọ mọ̀, wọ́n mọ̀ pé ọkọ̀ kò
Àtẹ̀bí ń gbàgbọ́ náà, Ọlọ́run á bá wa gbà o. Ọlọ́run á ṣàánú wa. Gbogbo bá ṣe fi lé sí ní ti dáadáa, àní tẹ̀dí mẹ́yìn wọlé. Ọlọ́run wá ní fi ìṣòpin àdúrà fún gbogbo wa o. Ọlọ́run á ṣàánú wa, gbogbo bàtà bá ti ń kọ Ọlọ́run. Abẹ́rẹ́ òǹkó wọn aṣọ. Ọlọ́run ò ní kọ ohun wa o. Ó máa máa gbàdúrà wa ni o. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run á ṣàánú wa.
Bàbá, ní ìṣẹ́jú kan tí
Jẹ́ kí torí ọjọ́ ti lọ.
Bàbá fún àdúrà lẹ́sìn.
Ẹ̀sùn bẹ̀rẹ̀ sọ wáyà yẹn kéré ni.
Ọpẹ́ fún Ọlọ́run. Àṣeká àtẹ̀fọ́nà bí ọmọ sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìwé ilẹ̀ fi hàn ilé lẹ̀kẹ́ lọ́lẹ̀ tí wọ́n bá mi ṣàṣẹ fọ́mọ mi. Tí náà nígbàjẹ́ o. Gbogbo ibi tí ẹ̀ náà fọkàn rí sí, Ọlọ́run á jẹ́ kó rí débẹ̀ o. Ìdá ìtẹ̀ fọkàn rí sí tó yẹ kó rí wà bẹ́ẹ̀, Ọlọ́run á gbàdúrà wa o. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa o. Nígbà tọmọ yìí tó wò òwe tó ṣe gbogbo ẹ̀ tó ní Abẹ́òkúta ni Ọlọ́run máa darí fún tí máa kọ́ṣẹ́ fún ọtí ó ti yẹ kí n wá sọ́dọ̀ wọn, ṣùgbọ́n ajílẹ̀ mú mi. Ó kàn jọ sísí lójú ni àbí àwọn náà ti àmọ́ ti ẹ ti lójú ẹ̀.
Àmọ́ kò tí
Ó yà ní kó tó ń fẹ́ kọ́ṣẹ́ ìwòlá tó àjogúnbá ni lágbára Ọlọ́run ètò wa ṣe yìí. Gbogbo ìwé tó gbélé ẹ lọ́wọ́ ẹ̀, àṣeyà ló máa fi ṣe. Àṣeyè lélẹ́kọ̀ọ́ lẹ́lẹ́lẹ́ ń ṣe kó òní kábàámọ̀. Bá ti mọ̀ kí n ti ṣe kí ní tipẹ́tipẹ́ lọ́lọ́run máa ṣe. Ọlọ́run á wọlé àwọn bàbá bàbá tó jókòó yìí. Ìfẹ́ náà ní o. Ẹ̀kẹ́ ló la ló lórí fún wọn, ní fún wọn. Ìfẹ́ náà ní náà fi ṣe. Kì í dẹ̀ ṣe ìfẹ́ lásán, ìfẹ́ tó ní sọ̀gá ẹ̀ náà fi ṣe. Òun náà dẹ̀ tẹ́ lọ́wọ́ wọn, wọn náà ní tẹ́ lọ́wọ́ wọn. Bàbá kan sọ̀rọ̀ kan jọ́ kan, wọ́n ní ibi tí àwọn bá ti rí gòkè, ibẹ̀ náà ni máa bá padà. Gbogbo nǹkan tó bá ti rí má jìnnà sí wọn. Ẹ̀yìn àrọ tó tẹlifóònù ti wà, bó bá pọ̀ lójoojúmọ́, kì í ṣe nǹkan tó pẹ́ jù. Gbogbo tó dẹ̀ máa fi máa ra dátà ló máa pèsè fún ẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ tó àfaradà.
Ojú ẹsẹ̀ yìí wọ́n nígbà mi wọ́wọ́ aago ọwọ́ mi, aago màtí òun màtí mọ̀ díẹ̀ fúngbà díẹ̀ náà ni. Gbogbo nǹkan ojú Ọlọ́run ti rù mọ́ ní wàá tún sọ̀rọ̀ tó bá yá. Ẹ wàá tún sọ̀rọ̀ ìyá náà tó yá jẹ́ ń sìn, Ọlọ́run aṣọ dayọ̀. Mo dúpẹ́ lọ́kàn sí pé òdojú tì wá, Ọlọ́run lè dojú tì wá. Tó bá ti padà sípò díẹ̀, gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé báyìí, Ọlọ́run máa fi báńkà sí fún ọlọ́run ọlọ́run kọ́ńtà ìlànà MC wa náà àdúgbò àbójà tó fún wa díẹ̀ náà.
Àwọn náà
Mo ní bàbá wa tó tún ráwọn aṣojú wa sí bàbá Aláké wa, àṣẹ tó wà lẹ́nu wọn, Ọlọ́run àṣẹ náà níbàjẹ́ o. Bọ́ba ṣe ń wí báyìí, Ọlọ́run máa bá gbà lọ. Bàbá náà wá pẹ́pẹ́pẹ́ nítorí lẹ́gbàá ọ̀bàjẹ́ ó tó Ẹ̀gbá ṣe. Nígbà tó bá tún dàgbàdàgbà tó bá máa lọ, Ẹ̀gbá náà tún níbàjẹ́. Àwa tí àwa Ìjẹ̀bú náà à ń gbádùn Ẹ̀gbá, Ẹ̀gbá náà gbádùn Ìjẹ̀bú. Eléyìí táwa ṣe léèní Ọlọ́run, àbá máa sọ pé àbá tí mọ̀ká ti ṣe lọ́lọ́ máa ṣe nù. Ọlọ́láwùláwùlá kọ́ta. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lẹ́ẹ̀kan ṣe.
Ẹ kọ́ ọ̀rọ̀ sà, ẹ kọ́ sà, àmì tí lásán.
Ẹ ṣé bàbá.
Ẹ kí náà ń pè léyìí? Òyìn. Kí ni wọ́n ṣe tiẹ̀? Wọ́n ń dúdú dúndùn ní à ń balẹ̀ olóyin, ojú ẹ yóò máa dùn ó. Nígbà tí wọn náà gba ìyọ̀ǹda lónìí, ó rí i pé iṣẹ́ yìí náà torí pé tí ẹ bá fẹ́ kọ́ nǹkan láyé yìí, tí ẹ bá fẹ́ kọ́ nǹkan láyé yìí, èèyàn á rí i pé nǹkan yẹn ó ń dáa, àwọn èèyàn ń ṣe wọ́n ṣoríire ń bẹ̀, èèyàn náà ṣe fẹ́ ṣe kí tiẹ̀ náà lè máa dán kó lè máa dùn ní oyin náà dídùn ló ń dùn. Wọ́n ní ìdúró là ń bá ilé olóyin o, ọ̀rọ̀ yóò máa dùn ní o, tí baba aládùn ló máa dùn, abáṣe yóò máa dùn, àbọ̀ Ìsẹ́yìn, táyé ṣe, Yorùbá gidi náà bákan náà, àdúgbò àbá tẹ́jọ́kọ̀ ayéwò máa dùn ní o. À ń ṣe ní kókó lè yá nítorí pé àsìkò ti lọ. Kí ló ń pè léyìí? Wọ́n ní ọmọ gbọ́n là ń pè kí ni? Ọmọ gbọ́n lórúkọ tí à ń pè kó. Ọbẹ̀ tí ò bá lè kó kí ni máa ṣe? Ojú ẹ̀gbọ́n ní dùn. Wọ́n dẹ̀ tún máa ní ẹ̀rọ ní tepo. Ilé ẹ̀ ò ní gbóná o, tọmọ ẹ̀ ò ní gbóná, tìyẹ́ ẹ̀ ò ní gbóná, gbogbo àtàbà àbẹ̀rẹ̀ tí wọ́n ò ní gbóná, bàbá aládùn náà ilé tí wọn náà ò ní gbóná o, orí ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tepo o. Kí náà pèlè yìí? Iyọ̀ lélẹ́yìí o, tọ́bí ò bá níyọ̀ kí ni wọ́n ṣe? Ò ní tẹ́ láyé o, ò ní tẹ́nu ẹbí ẹ o, ibi tí wọ́n náà ti jáde ò ní tẹ́ o, ibi iṣẹ́ tó ń ṣe yìí wàá máa gba yín bẹ̀ ni ò ní tẹ́ lọ́nà tó láyé. Iyọ̀ la pe léyìí o, àti yóò bá tó bá níyọ̀ ẹ̀ máa tẹ́ ni ò ní tẹ́ o, ò ní tẹ́nu ẹbí ẹ̀, ò ní tẹ́nu ààrẹ, ò ní tẹ́nu ìlú o. Eléyìí báyìí kí náà ń pè? Ṣúgà líle. Kí ni ṣúgà máa ṣe ń jẹ? Ó máa ń dùn ní o, àmádùn wọn àti iye oyin ó súnmọ́ra wọn, mo yàtọ̀ díẹ̀díẹ̀. Ayé ò máa dùn ní o, ayé ò máa ní ṣúgà ní o, yóò máa dùn. Gbogbo bá tó fún nìkan ọ̀rọ̀ wọn máa dá yìí. Ẹ máa gbé ráǹdì fún àyẹn kán máa tọ́, kán máa fẹ́ tọ́ o. Kí náà ń pè lè báyìí? Obì lélẹ́yìí, wọ́n ní obì ní ibi kú, obì ní bárùn, òfò, àlè bá fà ètò, obì ní máa bí dànù. Bó ti ń jẹ́ ibi ayé ẹ, á bí dànù látòní lọ. Àlè bá fà ètò lórí ẹ, lórí ọmọ, lórí ẹbí ẹ, á kò dànù. Lọ́tòní lọ, yóò máa dayọ̀, yóò máa lójútùú lọ́la tó láyé o. Kí ló ń pè léyìí? Orógbó ni. Wàá gbó wàá tọ́ o, wàá dàgbà o. Iṣẹ́ iná wọn náà fi yá wàá fi rà. Ẹ bá ti fi léwọ̀ lọ́wọ́ iná wọn náà tún fi léèyàn lọ́wọ́. Wọn náà tún pe iṣẹ́ àmàlẹ́gbà London láti fẹ́ ṣe é. Àkókò lọ́rin abáṣe ìjọ kìíní àná tán sọ àtàwọn àbátọ́mọ́ láti Aké sáwà ń bẹ́ẹ̀ tán látọ̀dọ̀ bàbá àgbà tíkẹ́ẹ̀tì bí èèyàn 10 fún yín. Jẹ́ẹ̀lì wá àwọn tí ẹ ti wà ní London tẹ́lẹ̀ ń tàwọn àkókò lọ́rin náà wà ní London tẹ́lẹ̀, àwọn abáṣe náà wà ní London, àwọn àbá náà wà.
Láàfin kásẹ̀ndì tí ìtìkẹ́ẹ̀tì wọn ló kù lọ́ọ̀dẹ̀ ní káàbọ̀ náà ṣe lú ẹ̀ ní London, ní Amẹ́ríkà, bí ó ti ní ìyẹn lágbára Ọlọ́run. Ìwọ náà fi yá, wàá fi rà, kó ní kúkú òjijì o, wàá gbó, wàá tọ́, wàá fi yá, wàá fi rà, ní kúkú òjijì, kó ní kú mọ́ òbí ẹ̀ lọ́wọ́, ọmọ ẹ̀ náà ní kú mọ́ ẹ lọ́wọ́. Gbogbo tí wọn náà bá ń gbàdúrà dára fún ẹ, á jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹ lágbára Ọlọ́run.
Bàbá Aládò kó wá fún wa ní nǹkan tá a máa lò, tá a máa fi tá a máa ṣe kébékébé délé o. Ká tó là o.
Bá a ti rí yẹn, á rí àṣẹ bẹ́ẹ̀, àwọn àrò mọ́ lágbára Ọlọ́run. Owó tó ṣe lónìí, o ò ní ronú bẹ́ẹ̀ kó sunkún. Wàá máa dúró ní ọ̀rọ̀ àdáyọ̀, ọ̀rọ̀ alójútùú, ọ̀rọ̀ agbójú aṣẹ́wẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀làlá haúlà wàlà kúwátá ìlà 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 ìlà.
Ẹ ṣe dúpẹ́ o, ẹ ṣe o máa ẹ kò lè máa ẹ ṣe o ẹ ṣẹ́wà ní ẹ ṣe o ṣe sàyẹ̀dà.
Bọ́tí wí ló máa rí. Bọ́tí wí ló máa rí.
Ìyí àwí yẹn,
àrọ̀ àrọ̀ mọ́. Bọ́tí wí ló máa rí. Ẹ ẹ àtúntò lẹ́ẹ̀kan sí. Bọ́tí wí ló máa rí. Bọ́tí wí ló máa rí.
Èyí àwí yẹn, àrọ̀ àrọ̀ mọ́.
Bọ́tí wí ló máa rí. Ìtàn bàbá àbá wí, àrọ̀ àrọ̀ mọ́, ọṣẹ ajẹ́ ó ṣẹ, ọgbà ajẹ́ ó gbà, kóṣekóṣe báyìí òun ti lákọ̀ṣe, bẹ́ẹ̀ ló máa rí lọ́lá Ọlọ́run, lọ́lá Elédùmarè, yóò rí bẹ́ẹ̀. Ìtàn àwọn pásítọ̀ wa wí, ọ̀rọ̀ àárọ̀ mọ́ o. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín, pẹ̀lú gbọ́dọ̀ lọ, à ní tẹ́ lọ́wọ́ ara, Ọlọ́run jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín. Ọlá láhàúlà wàlà quwwata illa billah. Níbi ilé àṣẹ nílùú Abẹ́òkúta yìí, wọ́n pọ́n mi lé, wọ́n dẹ̀ dìde, wọ́n wá. Mo dẹ̀ sọ fún wọn ní pàjáwìrì ni pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ẹ̀ ní tẹ́ lógo Ọlọ́run. Ojú òní tì yín, ẹni yìí níyì pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá àwọn ní ibú wọn ní fi àbàwọ́n sínú aṣọ ọ̀la yín, bẹ́ẹ̀ ló máa yọ gbọ́dọ̀. Àwọn ẹgbẹ́ herbal practitioner nílùú Abẹ́òkúta wọ́n wá pẹ̀lú gbọ́dọ̀ torí chairman wa Abashim bàbá sẹ́yìn ṣe táyé ṣe, wọ́n dìde wọ́n wá pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá àní tẹ́ lọ́wọ́ ara wa. Ọlọ́run bá wa gbé ìgbà iléeṣẹ́ yìí yóò máa gbòòrò, Ọlọ́run á jẹ́ ká máa ga jù báyìí lọ. Ẹ̀nà àwọn Yorùbá gidi tó máa ń gbé wa jáde tó yẹ pé ibẹ̀ ni ọkọ wọn ti rí iléeṣẹ́ yìí tó lè sọ wà bá wọn gbé à láti àmì Canada gbé wa láti wá kọ́ṣẹ́ ńbẹ̀. Canada ni wọ́n ti wá báyìí. Bẹ́ẹ̀ ni láti wá kọ́ṣẹ́ ńbẹ̀. Wọ́n dẹ̀ rí wa náà ni ìgbé à ọ̀dọ̀ àbá aládùn yẹn wọ́n fẹ́ kọ́ṣẹ́ ńbẹ̀. Ìjọba pé tí wọ́n lè wá sílé èèyàn, àwọn oníwèé wọ́n á ṣe fíní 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 káàkiri. Wọ́n ti inú òmùgbọ́ ti ní ṣe investigation lórí mi. Wọ́n dẹ̀ padà á débi, wọ́n wá kọ́ṣẹ́ náà, wọ́n débi, wọ́n dẹ̀ báyìí báyìí náà bẹ́ẹ̀. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ tó máa gbòòrò sí i. Àwọn náà tí wọ́n wá wá síbí, Ọlọ́run bá ìmọ̀ tí wọ́n wá kọ́, ìmọ̀ tí ẹ máa ti kọ́ ìmọ̀, òun náà máa develop lórí ẹ̀, á padà máa fẹ̀ sí pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run yóò máa fẹ̀ sí. Òye làákàyè tí wọ́n fi ń fẹ̀ sí fẹ́yàn á máa fẹ̀ sí fún yín. Ẹgbẹ́ tó bá bí ọmọ kékeré tó máa kọ́ ní tó bá bẹ̀rẹ̀ sí ní rìn, tó bẹ̀rẹ̀ sí ní rìn, wọn gbọ́dọ̀ tó máa kọ́ àgbàlagbà ní rìn bíi tiẹ̀. Èyí tí a ti dàgbà báyìí ń sìn, ẹ máa ní ìwé sí i. Pẹ̀lú pé kí wọ́n máa ṣe àwọn ìgbà tí wọ́n tẹ́lẹ̀ yóò máa yé yín, yóò máa yé, yóò máa pọ̀ sí. Bẹ́ẹ̀ ló máa ṣe rí. Àwọn Yorùbá gidi náà tó ń gbọ́ jáde, ibi tí wọ́n máa gbòòrò, wọ́n á lékè àwọn ọ̀tá o. Gbogbo àwọn ẹni ibú tó yẹ pé wọ́n bá wọn ṣe pé wọ́n fẹ́ jẹ́ bí ọ̀tá, wọ́n máa lékè wọn lógo Ọlọ́run. Wala láhàúlà wala quwwata illa. Ọlá ikú kò ságbára kankan àfagbára Ọlọ́run. Kò ságbára kankan àfagbára Ọlọ́run ká gbẹ́kẹ̀lé pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá Ọlọ́run bá máa gbé ga. Gbogbo àyè ìwà tó wà ní pátá Ọlọ́run bá gbé ga wa. Iṣẹ́ tó ká kún ṣe Ọlọ́run bá ṣe gbogbo fún yín. Ọlá Ọlọ́run yóò bẹ̀. Tí o tá a fẹ́ ṣe é sí náà ni pé a fún wa ní certificate ìwé ẹ̀rí. Bọ́tà tó ṣe ìwé ẹ̀rí, àwọn ọ̀gá wa nígbà jẹ́ kí wọ́n sọ nípa ẹni tó wá kọ́ṣẹ́ lóde èèyàn. Àwọn tí ò mọ̀, yàtọ̀ sí pé wá tó kiri wá kọ́ṣẹ́ bí, wọ́n dẹ̀ ra wọ́n lè ra wọ́n lè lẹ̀ pátápátá. Ẹ yóò lè mọ̀ wípé ẹni wá láti ibi tó wá tó tó yẹn tàbí tó bá sọ, a lọ máa géwé, a máa lọ fúnra rẹ̀, a máa ṣe gbogbo ẹ̀. Nígbà tí wọ́n yà, ìyá yìí máa ru, ó ti bẹ̀rẹ̀ sí ní hù, ó ti bẹ̀rẹ̀ sí ní hù, ó ti bẹ̀rẹ̀ sí ní kí ni wọ́n ní ayé tí ò ṣe wàhálà báyìí rí. Ogun ìwé, ojú ogun lójú ogun, a máa ti close, aago 9, 10, ó sì wá bí ṣe ń jó ogun, wọ́n á ní àbúrò àbúrò àbúrò. Nítorí pé ó fi nǹkan yẹn sọ́kàn, Ọlọ́run wọlé àbẹ̀yẹ sọ́kàn, Ọlọ́run fà bàkà sí. Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run bá yín fẹ́. Ìtẹ́ ẹ̀fẹ́ tí ò dùn mọ́ yín nínú bẹ́ẹ̀ ṣe wà, Ọlọ́run asọ́dẹ̀ ìdùnnú fún yín. Gbogbo tẹ́ ẹ fẹ́ kó yí padà sí dáadáa, yóò dára, yóò dára. Ẹ bá lé láyọ̀, ẹ bá lé láyọ̀. Àárín ẹ̀yin Tí a ti wá kọ́ nínú ẹ̀kọ́ pátá pẹ̀lú ọ̀rọ̀ yóò gbòòrò fún yín, yóò di ńlá o, yóò di ńlá bẹ́ẹ̀ ló máa rí ìgbà lọ́lẹ̀ Elédùmarè. Ẹ certificate náà àwọn ibi tí ẹ wà.
Ẹ̀gbọ́n ìdí mú pamọ́ ni ẹ̀gbọ́n ẹ̀ ló mú pamọ́. Ẹ̀gbọ́n ìdí mú pamọ́. Wọ́n ti mú pamọ́ àwọn náà.
Fẹ́ kẹ́ gbọ́dọ̀ lókè.
Ọ̀nà ẹ̀ jí o.
Ṣe rí pé ẹ̀yin ẹ̀kọ́ kó bá mi lẹ́kọ̀ọ́. Mo sọ pé mo lóò kí n náà tán àwọn kí n ná káàṣì. Ẹgbẹ́ mọ́tò ṣẹlẹ̀. Báńkì ọ̀gá mi wà. Ó lẹ́pẹ́ ìmọ̀
Ọmọ mi ti rí o.
Wọ́n bẹ̀rẹ̀ sí sọ láǹsì padà nígbà tó gbòmìnira sí ara ti balẹ̀ ẹ̀ṣẹ̀ sọ abẹ̀ sí wà ó ti bẹ̀rẹ̀ sí dowó.
Àánú ẹgbà, àánú ẹgbà.
Wọ́n ní ẹgbà lọ́hùn.
Ọmọ ìyá àjọ kan sọ wọn náà. Wọ́n láti mọ́tò. Ó yá.
Èló ló fẹ́ bá mi kàdé?
Kọ́ fún wa wọ́n sọ pé wọ́n náà lọ́mọ pásítọ̀. Tó máa pé àfún wọn.
Ṣẹ́rí owó yẹrí nínú àwọn ètò iṣẹ́ wa yìí, sàbí ètò iṣẹ́ wa yìí.
Àpapọ̀ àpapọ̀.
A gbọ́dọ̀ ti wà nídìí iṣẹ́ yìí lọ́dọ̀ ìjọba.
Oríire nípa tí ẹ̀rí kọ́.
Lọ́dọ̀ ìjọba, certificate náà máa gbà wọ́n ń gbowó lórí ẹ̀. Tó bá tẹ̀ mú ọ̀rọ̀ eré kúrò. Àbí sábà wa ẹ ṣe wàhálà. Láìpẹ́ sábà ń bí ká gba license. License wa ká ń gbà nílé iṣẹ́ yìí, owó tó lọ́n rí ní ẹ̀. Apàdà wa lọ rí ní ẹ̀. Àwọn owó tá a san owó ìkéré o. Owó certificate yẹn ẹgbẹ́ tó pé kò ń ṣe mi máa gba owó yìí, àwọn ẹgbẹ́ ìṣèlú ló máa gbà. Ṣáà ti yé sìn owó certificate yẹn tí o bí ó ṣe jẹ́ yẹn. Lágbà certificate lè ń sìn tó ti ń sìn láti gba license ní Abẹ́òkúta ìkó lè máa present. Lágbà certificate lẹ́kọ̀ọ́ náà ẹ̀ wọ́n pé báwa ṣe tajà nígbà yìí kátó lè máa tajà ní Amẹ́ríkà ẹwà ẹ̀ àná àwọn ìtagbà ara ìgbé àkọ́kọ́ nìyẹn tó ti ń sìn so Ọlọ́run àgbàgbà kí wọ́n lè jẹ́ ti
Ẹni sọ fẹ́ ṣe ọbẹ̀ ṣe olóyè ẹ̀kọ́ ṣe ẹ jẹ́ mo máa ń gbéṣẹ́ ọ̀rọ̀ ẹ bá ń gbéṣẹ́ fọ́gá mi. Ọ̀gá mi ẹ jókòó. Ọ̀gá mi ẹ jókòó. Ó pè ó yá ó pè.
Àwọn àgbàlagbà tó jókòó yẹn wọn wá ní wọ́n tó polúkọ débi àbí àwọn.
81 49 49. Bẹ́ẹ̀ni sà.
49 méjì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣàánú ẹ̀ tá a ṣe
Ẹni ọwọ́ mọ́tò ni ó kó tàtí ẹ̀jẹ̀ gẹ́gẹ́ mọ́. Ọ̀rẹ́ mú fóònù mú fóònù.
Wo mi.
Ẹ
Ẹ má bínú ẹ̀dọ́.
Má tún gbà lọ́wọ́ ẹ̀já.
Ẹgbọ́n ní ẹ̀ gbọ́ ní kódà àmọ́ ẹ̀kọ́ yìí o.
Ṣé kò yí?
Ẹgbó sókè bẹ́ẹ̀. Ó ti wà ókè bẹ́ẹ̀.
Ó yẹ ṣe mọ́tò. Ẹ má bínú. Ó kó tàtí bàbá ṣe 20.
Oya, ó débi fọ́tò. Kí fọ́tò kò máa lọ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
Ó kì í ṣe ẹni tí ò ń bá ẹ̀
Ọlọ́run á fi àbákà sí, Ọlọ́run á fi oore sí, ẹ fi yá ẹ fi rà pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Àwọn àgbàlagbà wọn ní kùdìkùdì kì í ṣoògùn ẹ̀kọ́ bàjẹ́, ó máa jẹ́ fún yín, èmi ò máa dá yín lóhùn, bẹ́ẹ̀ ló máa rí lọ́nà àwọn tó bí mi pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rì tí ń ṣe òun, ẹ̀rì tí ń ṣe òun, bẹ́ẹ̀ ló máa rí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.